Sharia for UK láàrin UK, wọ́n gbé flag. Àwọn ọlọ́pàá dẹ̀ ń wò wọ́n báyìí, wọ́n ní kí ló ń ṣẹlẹ̀?
Tọ́ka sí nǹkan ẹyọ kan tó ti ṣe láǹfààní fúnlẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó fẹ́ jà fúnlẹ̀ Yorùbá. Kémi tí wọ́n á pẹ̀lẹ́ wù Àràbù, kémi sọ àǹfààní mi fúnlẹ̀ Yorùbá, mi yẹ́ ẹ̀pọ̀ àwọn ọmọ Yorùbá tí wọ́n ríṣẹ́ lára tèmi táwọn ọmọ Yorùbá ń jẹ. Ìwọ náà wá sọ tiẹ̀, kémi náà sọ tèmi. Kájọ wẹ́n tó jẹ́ ọmọ Yorùbá nígbà tiẹ̀.
Ṣé investment Ṣé Achievement la fẹ́ wá sọ lórí live video lónìí?
Má lọ fà, má lọ fà. Má lọ bòmí. Báwo mo yẹ ẹ̀pọ̀ àwọn ọmọ Yorùbá ní sùúrù kí ó má dìjà, kó má dà Yorùbá.
Benilin, Benilin, má dá bọ̀bọ̀ yìí lóhùn. Question ranù tó ń béèrè yẹn, question ọpọlọ Muhammed ló gbé wá sí ibà. Idiot ni ọ̀rọ̀ tó ń sọ yẹn. Jọ́ bọ̀bọ̀ yẹn sọnù kúrò níbi jàre.
Irọ́ ni, irọ́ ni. Bẹ́ẹ̀ ní wàá dàbí ọ̀rẹ́ mi bẹ́ẹ̀ ní.
Báṣọ̀run Abálógun Ọdẹ́yìn lọ́wọ́ ló wà láàrin yín tó fẹ́ ṣígun báyìí? Kò sí ẹnìkan alẹ́ ní àbáṣọ̀run. Gbogbo Báṣọ̀run tá a rí, Báṣọ̀run Èkó ni o, Báṣọ̀run Ẹ̀pẹ́ ni o, Báṣọ̀run Ìjẹ̀bú ni o, Báṣọ̀run kínní kan ni o, my brother, kò sí nínú wọn tó ní AK-47 lọ́wọ́ débi tán ti máa ní ọmọ ogun. Wọn ò gbà kí Báṣọ̀run ti yín ó breed ọmọ ogun, ṣùgbọ́n ilé kéwú tí wọn làwọn ti ń breed ọmọ ogun tán fẹ́ fi bá yín jà.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí aago yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ogun bẹ nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ tó ti ń jà. Ogun yìí ti ń jà ní Middle East, ní Middle Belt rather, tipẹ́tipẹ́. Wọ́n ń ké, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn onímídíà wọ́n ń pa á mọ́lẹ̀. Àwọn èèyàn yìí ń ké, ṣùgbọ́n àwọn ọmọ onímídíà wọ́n ń pa á mọ́lẹ̀. Wọ́n ń ké, báwọn onímídíà wọ́n ń pa á mọ́lẹ̀. Ẹ jẹ́ kí n sọ ìtàn kékeré fún yín nípa Middle East, nípa Middle Belt. Middle East kàn kó sí mi lẹ́nu ni. Middle Belt Nàìjíríà ni a ti rí Kogi, Nasarawa, Taraba, Benue, Plateau àti Abuja. Ní gbogbo àwọn middle yìí, tẹ́ ẹ bá wò dáadáa, ẹ máa rí i pé àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n pọ̀ síbẹ̀ jù. Àwọn ẹlẹ́sìn Kiriyó, àwọn ni wọ́n pọ̀ jù sí Middle Belt yìí. Ẹ̀yìn ẹ̀ power tap. Yeah, let me to bring cotton board, like something to clean toilet or something. Just come this way. So a máa rí pé àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n pọ̀ jù sí àwọn àgbègbè yìí. Nítorí náà, àwọn Fúlàní darandaran táwọn kan mistake tá ń pè ní darandaran, torí tẹ́ bá kọ Fúlàní darandaran, irọ́, kò sí kan tó jẹ́ Fúlàní darandaran. Fúlàní wọ́n máa ń da ẹran tẹ́lẹ̀ ní, darandaran làwọn tá a ní báyìí. Àwọn Fúlàní darandaran yìí, ọmọ ogun jihad ni wọ́n. Wọ́n kàn gbé màlúù sójú ni. Wọ́n kàn gbé màlúù sójú ni. Kò ń ṣe màlúù ni wọ́n ń dà, ọ̀ràn ni wọ́n ń dá, ọ̀daràn ni wọ́n. Ẹ jẹ́ ká pè wọ́n ní orúkọ tó ń jẹ́. Ẹ má máa pè wọ́n ní Fúlàní herdsmen àbí Fúlàní darandaran mọ́. Ẹ pè wọ́n ní orúkọ wọn: Fúlàní darandaran, Fúlàní ọ̀daràn, ọ̀daràn Fúlàní. Agbésùmọ̀mí ẹ̀sìn ni wọ́n. Wọ́n sì wà nínú igbó, wọ́n ní backup láti òkè wá pé ká máa dára yẹn lọ, torí iṣẹ́ tí Allah wọn rán wọn nìyẹn láti máa jẹ́. Ní gbogbo Middle Belt yìí, Kìrìsìtẹ́nì ló wà ń bẹ̀ láti Taraba, Benue, Kogi, Plateau, Nasarawa, àwọn ará Ìgàn.
Gbogbo ìlú yìí ni mo ti dé back in the days around 20, I think 14, 15, 16. Mo máa ń drive lọ gbogbo bẹ̀ yẹn. Ṣùgbọ́n n ta ti ń kọ́ àwọn ènìyàn wa tá a lè fẹ́ kẹ́ mọ̀ ni pé ẹ kàn ń gbé ní Nàìjíríà ni. Ẹ study àwọn tẹ́ ẹ bá ń gbé. Àkọ́kọ́, mùsùlùmí ni ẹ̀ ń bá gbé. Mùsùlùmí tẹ̀lé ń bá gbé yìí, ó léwu fún yín ní bíbá gbé, torí láti kékeré wọn ni wọ́n ti ń fi wọ́n sílé kéwú. Wọn ò dẹ̀ kọ́ wọn ní chemistry àti physics nílé kéwú o. Ẹ̀kọ́ ẹyọ kan péré ni wọ́n ń kọ́ wọn. Ẹ wálé ayé láti ráyé gbé o, ẹ wálé ayé torí ikú ni. You came not because you want to live, but you are living because you want to die. That is the basic teaching of Islam. Ẹ wálé ayé yìí torí pé ẹ fẹ́ wá rí ilé ayé gbé o, ẹ fẹ́ jayé, ẹ fẹ́ kọ́lé, ẹ fẹ́ ra mọ́tò, ẹ fẹ́ ní kinní kan. Kì í ṣe torí tẹ́kùn kan tẹ́ fi wá sáyé nìyẹn o. Ẹ wá sílé ayé torí pé ẹ fẹ́ kú ni. Tẹ́ bá dẹ̀ ti kú, ibi tẹ́ ẹ ń lọ yẹn ló matter jù. Kò sí nǹkan míì nínú ayé tó matter. Ẹ̀yin ẹ power tap. Ẹ̀yin èèyàn Facebook, ẹ bá wa share live yìí. Ẹ̀yin èèyàn TikTok, ẹ share, ẹ share sí gbogbo group, ẹ share sí ti WhatsApp yín, ẹ share sí everywhere. Nítorí náà, ẹni tó ń live life torí pé ó fẹ́ kú, kọ́ṣà tábìlì ni pé ṣùgbọ́n òun máa dàgbà kóun ó tó kú. Wọ́n wá kọ́ wọn nílé kéwú pé o lè má dàgbà kó o tó kú o, o lè kú at any time. So ibi tó ń lọ lẹ́yìn tó o bá kú yẹn, gẹ́gẹ́ bí rí wọ́n ṣe ń béèrè lọ́wọ́ mi ní comment section, ibẹ̀ ló matter fún ẹ jù o. Ṣùgbọ́n ó wá dáa kó o kú sí ojú ọ̀nà ẹ̀sìn. Ṣé ń gbọ́ ẹ̀yin èèyàn pé ó wá dáa o kó o kú sí ojú ọ̀nà ẹ̀sìn? Ẹ̀sìn yìí sì ni pé kó o ja ìjà fún Allah, kó o dẹ̀ máa gbèjà fún Muhammadu òjíṣẹ́ ikú rẹ̀. Tó o bá kàn lówó, tó o lọ́lá, táyé ò dáa fún ẹ, tó bá ṣáà ti lè gba Islam, tó dẹ̀ ti lè jà sí ojú ọ̀nà ẹ̀sìn, ó ti ṣe gbogbo oríire láyé. Nítorí náà, àwọn èèyàn yìí wá àwọn ilẹ̀ ń bá gbé. Èkejì ni pé gbogbo ilé ayé yìí o, Allah ló ní. Wọ́n believe pé Allah ló ní gbogbo ilé ayé yìí. Nítorí náà, ẹni tó bá fẹ́ gbélé ayé yìí kò ní reason míì tó fi gbọ́dọ̀ gbélé ayé yìí ju pé kó wá ṣe Islam lọ. Tó o bá ti ṣe Islam nínú ayé, o pasán. Ìyẹn ni ọ̀rọ̀ tí wọ́n ń kọ́ àwọn èèyàn wọn pé tó o bá ti ṣe Islam o nínú ayé yìí o, o ti pasán ayé nìyẹn. Nítorí náà, o gbọ́dọ̀ ṣe Islam. Ẹ̀sìn kan ṣoṣo tí Allahu tó tẹ́wọ́ gbà òun ni Islam. Ọ̀rọ̀ tí wọ́n ń kọ́ àwọn ọmọ wọn nìyẹn. Ẹnikẹ́ni tó bá wá ń gbélé ayé pẹ̀lú ẹ o, ó ní option méjì àbí mẹ́ta. Àkọ́kọ́ ni pé sọ fún kó di Islam. Tó bá di Islam, ó káàbọ̀ sínú ẹ̀sìn, yóò rí ilé ayé gbé. Bó tẹ̀ yẹ pé ó lè lọ join Sálàfí, káwọn Ahmadiyya kan tún gbógun tì í, káwọn Tìjàníyà kan gbógun tì í, káwọn Àlùsúnà kan gbógun tì í. Ṣùgbọ́n ó kọ́ tẹ̀tì káàbọ̀ ná, ọmọ ìyá wa nú ẹ̀sìn ni. Ṣùgbọ́n tó bá kọ̀, tó lóun ò ṣe Islam, option méjì ni. Kí ló fẹ́ ṣe? Ó ní Christian ló ń fẹ́ ṣe, àbí Jew, àbí Sábíà. Ok, ó káàbọ̀, ó lè máa ṣe Christian yẹn lọ.
Ṣùgbọ́n o, ẹni yẹpẹrẹ ni ẹ́ níwájú àwa tá a jẹ́ Islam. O gbọ́dọ̀ yẹpẹrẹ nìyẹn kó má já mọ́ nǹkan kan níwájú Allah. Tó bá wá fẹ́ gbé ìgbé àlàáfíà o, o gbọ́dọ̀ máa san owó orí, owó ìtanràn. Ìyẹn ni pé bó ń gbélé ayé tá a wà yìí tó yẹ pé Allah ló dá ayé yìí, o ò kàn lè gbé lọ́fẹ̀ẹ́. Àwa a ní gbógun tiẹ̀, àwọn máa dáàbò bò ẹ́ tó yẹ pé o wà ní abẹ́ ìjọba Allah. Nítorí náà o gbọ́dọ̀ máa sanwó jazia fún wa. Owó jazia yìí òun làwọn kidnapper tá ń pè ní bandit, àwọn ọ̀daràn, àwọn terrorist tá ń pè ní bandit, jazia yẹn ló ń gbà o, òun ló ń dá ọgbọ́n gbà o. Torí ìjọba Nàìjíríà ò gbà kán gbà lójú ẹ̀rọ, wọ́n wá ń gbà lójú èlé. Tá bá ti kidnap ẹ, wàá san jazia yẹn bíi ransom ni. O lè má máa san lọ títí láéláé, ṣùgbọ́n eléyìí táwọn fẹ́ gba àwọn akọ́kọ́ gbà á. Wọ́n dẹ̀ fẹ́ máa ná owó yẹn sí ojú ọ̀nà ṣàríyà. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí o, ẹni tó bá nírọ́ ni mo pa, ó lè wá sókè kó wá dìbọ́ǹkì ẹ o. Mi ò, mo máa gbé yín sókè, ẹ lè wá sókè kẹ́ wá dìbọ́ǹkì ọ̀rọ̀ tí mo sọ yìí o. Now, tó bá wá jẹ́ ọ̀sẹ̀ bọ, ó ń ṣe ẹbọ, ó léṣù ológun sílé, ṣàyà nìkan bẹ́ orí wọn dànù. Ní ti àwọn ọ̀sẹ̀ bọ, ọ̀sẹ̀ bọ fẹ́ máa ṣẹ bọ pẹ̀lú Allah, kò sí nǹkan mi fáwọn ọ̀sẹ̀ bọ. O fẹ́ di Islam àbó fẹ́ di Islam, wọ́n lòun ò di Islam, ẹ bẹ́ orí ẹ̀. So ọ̀sẹ̀ bọ ò lè gbé inú ayé pẹ̀lú ẹni tó ń ṣe mùsùlùmí. Nítorí náà Nàìjíríà jẹ́ secular state tó gba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sìn mọ́ra. Àwọn north wọ́n ti gba sharia láti 25 years ago. Àlàáfíà ò dé bá wọn mọ́. Wọ́n gbà pé gbogbo aráàlú gbọ́dọ̀ máa borí, èèyàn ò gbọ́dọ̀ ta tẹ́tẹ́, ògógóró ò gbọ́dọ̀ ta nílùú yẹn. Àwọn èèyàn gbọ́dọ̀ máa gbàwẹ̀, wọ́n gbọ́dọ̀ máa gbé ìgbésí ayé wọn gẹ́gẹ́ bí ìgbésí ayé oní Islam. Ohun tí sharia mì nìyẹn. Ṣùgbọ́n tẹ́ ẹ bá gbé àìdá kan àtàkì yín, ẹ lè wàásù as Christian bẹ́ẹ̀ ṣe ń la gbogbo ní Èkó, tẹ́ ń jí láàárọ̀, tẹ́ ń lo, tẹ́ ń ṣe "Good morning Jesus" ní junction, ní bus stop, tẹ́ ń ṣe ìwọ aṣẹ́wó, ìwọ kinní kan tó fàyè fún Jésù, ibo tó bá dánwò ní ìlú sharia, òun publicly declare ọ̀rọ̀ Jésù ní gbangba. Even ní Saudi Arabia, you will be killed, you will be pied, you will be unalive. Àrò tí mò ń sọ yóò ń ṣe lọ kábọ̀. Saudi Arabia ò ní church ẹyọ kan. The only country of the world tí church ò lè exist níbẹ̀, Saudi Arabia ni, tí gbogbo wa sì mọ̀. So ẹ̀yin yẹn wá, àwọn tá à ń bá gbèlú nìyẹn, ń tẹ́sí wọn kọ́ wọn nìyẹn. Gbogbo ọ̀rọ̀ tí mo sọ yìí ní ẹ̀rí o láti inú alukuran àti àdìtì ànábì wọn tó sọ yìí dáadáa tí ò kì í ṣe dọ̀yìf ni àwọn ẹ̀rí mi wà. Ẹni tó bá wá ń gba ọkọ ẹ̀, ó fẹ́ fẹ́yàwó míì, ó wá ń gbọ́nrí gbọ́nrùn, ọkọ lè lọ parọ́ mọ́ ní sàríà pé ó ṣàgbèrè. Wọ́n sì mú obìnrin òkú ní lẹ́vù nínú ẹ̀sìn yẹn, wọ́n á gbé síta, wọ́n gbẹ́ kòtò, wọ́n gbé sínú kòtò yẹn, wọ́n fi òkúta, wọ́n fi já orí ẹ̀, wọ́n sọ lókúta pa. Bàbá wa Sarafadeen tìlú Ògbómọ̀ṣọ́, èèyàn ẹ̀ power tap, ó máa ń sọ gbogbo pé ẹ̀ obìnrin tó bá ṣe zina ń ṣe ni sàríà nìkan lọ sọ lókúta pa. Ọkùnrin tó bá ṣe zina, wọ́n ní kàn ná ní 100 stroke of cane, kàńdà ìdílé kan ná ní ẹgbàá 100 tó gbóná dáadáa, ká yẹpẹrẹ ẹ̀. Lẹ́yìn yẹn ká wá tì í mọ́lé fún odidi ọdún kan, wọ́n á chain ẹ̀ mọ́lẹ̀ sínú yàrá. Tó bá dẹ̀ pé obìnrin náà ni tí ò tí ì bàlágà bí kinní kan, wọ́n máa tì í mọ́lé fún odidi 365 days. Gbogbo nǹkan yìí ló wà nínú òfin ṣàríyà.
Wọ́n ti wá ara ti ní àwọn mùsùlùmí nílẹ̀ Yorùbá, àwọn Fúlàní tó ti kó sáàrin wa, torí lẹ́yìn ìgbà tí ogun Kírìjí jà, wọ́n re-strategize láwọn ará Ìlọrin àti Kálífètì Kánò. Ń tán wá ṣe ni pé wọ́n kó àwọn ìránṣẹ́ wá sí ilẹ̀ Yorùbá. Màá dárúkọ lónìí, màá dá orúkọ àwọn kankan tán claim pé Kánò làwọn ti wá. Àwọn bàbá wa olóògbé Ajani Bello ó sọ categorically pé ẹ nílẹ̀ Haúsá níbi táwọn ti wá lọ́hùn pé Yorùbá ò kì í ṣèyàn re, pé Yorùbá ò ń ṣẹni ire, pé ẹni burúkú làwọn Yorùbá, pé àwa ń pariwo pé tá a bá jà bíi kákúkọ́ ó wà nù wá sí wọn kan, pé nílẹ̀ Haúsá wọn níbi táwọn ti wá lọ́hùn pé tá a bá jà ẹnìkan máa kú fẹ́nìkan ni o. Ẹ̀yin èèyàn, wọ́n wá pé ibo làwọn báyìí wọ́n wá gbógun tilẹ̀ Yorùbá in the last 100 years ni àwọn èèyàn ti rán, ni àwọn Fúlàní ti rán àwọn èèyàn wá sílẹ̀ Yorùbá. Wọ́n bímọ, wọ́n raise ọmọ, wọ́n bímọ, wọ́n rán àwọn ọmọ wọn lọ school, wọ́n bímọ, wọ́n ralẹ̀, wọ́n kọ́lé, wọ́n invest sílẹ̀ Yorùbá. Lára wọn kú, ọmọ wọn sì wà. Ṣùgbọ́n mission ẹ̀kan péré rán ní Islamization. Ogun tá a fẹ́ jà next yìí, kí la fẹ́ fi jà á? Wọ́n rí pé kò sọgbọ́n tó lè dájú kán kọ́ kán lo ọgbọ́n Mọ̀ọ́mọ́dù. Ìyẹn ni pé kán fún gbogbo àwọn èèyàn ní Islam, kán fún gbogbo àwọn èèyàn tó wà ń bí, kán fún wọn ní Islam. Tá bá ti wá fún wọn ní Islam yẹn tán, wọ́n máa wá sọ̀rọ̀ àwọn di ọmọ ìyá wọn nínú ẹ̀sìn. Tá bá ti wá wọnú Islam yẹn tán, wọ́n try all their best, wọ́n plant gbogbo àwọn ọmọ tó bá jẹ́ ojúlówó Fúlàní as imam nílẹ̀ Yorùbá. Béèrè imam mọ́sálásí ẹ, ìwọ ọmọ Yorùbá tó ń ṣe ẹ̀sìn tó ló ń ṣẹ̀sìn, ẹ béèrè kí ni origin ẹ̀. Ǹjẹ́ orí ọmọ Yorùbá òkodoro kan tó jẹ́ chief imam nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí? Ẹ comment sí under comment section kẹ́ dárúkọ 10 imam nílẹ̀ Yorùbá tó jẹ́ ojúlówó ọmọ Yorùbá tí ò ń ṣe Fúlàní lineage àbí kó wá láti Ìlọrin. Nínú mọ́sálásí kankan tẹ́ ẹ bá kọ́, wọ́n lọ gbé àwọn ará Ìlọrin àtàwọn ará ilẹ̀ Haúsá àti Fúlàní, wọ́n gbé wọn wá sínú mọ́sálásí yẹn. Wọ́n dẹ̀ fi máa yẹ pé bàbá yìí ní ẹ̀kọ́ o, ó sì ní ìmọ̀. Kíní kan nílẹ̀ Haúsá ló ti lọ lé kéwú, àbí kíní kan ní Mali ló ti lọ lé kéwú, àbí kíní kan ní ló ti lọ lé kéwú. Gbogbo ẹ̀yin tẹ́jẹ́ Yorùbá ń bẹ̀, ẹ má fi lù pé à onímọ̀ onímọ̀ ni, à Saudi ló ti lọ ilé kéwú, kódà òun ló tọ́ ká fi ṣe lè mọ́mù lé wa ní orí. Torí pé tí ò bá ní Fúlàní heritage kò kì í ṣe Muslim. Wọ́n ti ṣe gbogbo nǹkan yìí láti over 200 years. Wọ́n ti wá wọ̀ yín lára. Àwọn Tàwùsá wọ́n ti ẹra, àwọn kan Haúsá ní Islam ni wọ́n ti àwọn yẹn easy láti mú, wọ́n ti eradicate wọn dànù, wọ́n ti lé gbogbo wọn sí gbó, everybody ti lọ sinmi. Wọ́n ti wá dọba lé wọn lórí. O ò lè yan emir pẹ̀lú Haúsá láíláí, ó gbọ́dọ̀ jẹ́ ògbóǹtagìrì Fúlàní. Tó bá fẹ́ yan gọ́vnọ̀ ní Borno àti ní any other state ní Nàìjíríà tó jẹ́ northern state, kò lè gbọ́dọ̀ jẹ́ ọmọ Haúsá àbí ọmọ Nupe àbí ọmọ rárá o, kò sí kan tó ń jẹ́ bẹ́ẹ̀. Fúlàní ní tó bá jẹ́ Fúlàní, ogun fẹ́ bẹ̀rẹ̀, ẹ fẹ́ dá ogun sílẹ̀, ọba àwọn ò ní tọ́, ọba àwọn ò yá ní jẹ́. Àwọn Haúsá ò sì fẹ́ wàhálà, torí ẹ̀yin èèyàn ọmọ Yorùbá ẹ ṣì ń mistake Haúsá pẹ̀lú Fúlàní. Kò sí kan tó ń jẹ́ Haúsá àti Fúlàní o. Lẹ́yìn tán ti ṣe tẹlẹ́sìn yẹn dé, wọ́n tún wá ṣe inter ethnical marriage. Wọ́n ṣe láàrin ara wọn, wọ́n mẹ́sọ̀ pé wọ́n fẹ́ àwọn ọmọ Haúsá lọ, wọ́n fún wọn lóyún, wọ́n wá bí nǹkan tán ń pè ní orí yín burú. Islam ò ṣe rí fún bíi ti báwo, kò ní dáa fún Islam àti Muhammadu àti Allah. Ẹ ti ṣí èrè. Islam ò ṣe rí fínkẹ̀. Ṣé Islam ní level nílẹ̀ Yorùbá ni? Orí yín burú. Now ọ̀rọ̀ tá à ń sọ lọ, kẹ́nìkan mọ́ distract wa. Wọ́n wá bí nǹkan tán ń pè ní Hausa Fúlàní. Kò sí kan tó ń jẹ́ bẹ́ẹ̀. Fúlàní ò ní tribe ní Yorùbá nílẹ̀ Nàìjíríà tẹ́lẹ̀, torí pé wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ́n fẹ́ wọn, Wọ́n tún ti wá délẹ̀ Yorùbá nígbà tán dé Ìlọrin, wọ́n ń wọnú àwọn Ògbómọ̀ṣọ́, wọ́n wá sọ́ṣogbo, wọ́n wá sí Ìbàdàn. Àwọn Fúlàní wá fẹ́ àwọn obìnrin wa lọ, wọ́n fẹ́ wọn lọ, wọ́n fún wọn lóyún. Tá bá ti lè fáwọn èèyàn lówó, wọ́n làdílẹ̀ fún wọn báyìí, wọ́n fún wọn lóyún, wọ́n wá bí Yorùbá Fúlàní. Àwọn Yorùbá Fúlàní yẹn, àwọn ní bọ̀bọ̀ gun hard tó wà ní ọ̀dà comment section mi, àwọn Sábóríàrò, àwọn Àlàgùṣí, àwọn èèyàn bẹ́yẹn bẹ́yẹn bẹ́yẹn. Wọ́n ń sọ Yorùbá lẹ́nu, ọmọ Fúlàní gbáà ni wọ́n. Náà wọ́n ti wá bí wọn, wọ́n ti bí wọn sí ilẹ̀ Yorùbá, wọ́n ti ń sọ Yorùbá lẹ́nu. Àwa dára wa mọ̀mọ́. Ìkálẹ̀ ní mi báyìí, direct lineage láti Ifẹ̀ làwa, direct lineage Ọ̀sán Gangan Ọba Mákin làwa láti Ifẹ̀. Yorùbá lẹ́ni mò ń sọ. Nínú Yorùbá mi, àwọn èèyàn tó bá jọ mọ Yorùbá, wọ́n ti ń gbọ́ pé Ìkálẹ̀ lẹ́ni ti wá, àbí bí àwọn Ondo State lẹ́ni, wọ́n ti máa gbọ́ ní intonation mi. Ṣùgbọ́n ẹni tó ní ọmọ Ìbàdàn lòun yìí, Fúlàní ló bá mọ́ mi ẹ̀sùn ìyẹn gone hard yìí, ọmọ Fúlàní ni. Kò sí ọmọ Yorùbá kan báyìí tá a mọ́ra wa náà. Ṣùgbọ́n àwọn tí Fúlàní bá mọ́ mi wọn sùn, wọ́n pọ̀ láàrin wa. Daddy wọn yẹn náà Yorùbá ló ń sọ o, ṣùgbọ́n lọ wádìí daddy yẹ gone hard, wàá mọ̀ pé Fúlàní ni. Nítorí náà, mo dé Ìbàdàn láìpẹ́ yìí, ojú tì mí, mo sunkún, mi ò lè drive. Mo park, mo ní kó drive mi, mo jòkó, mo mú phone, mo wá ń type gbogbo nǹkan tójú mi rí. Ẹ̀yin èèyàn wa, àlìmọ́jìrì ti pọ̀ nìbàdàn, ebi pọ̀. Wọ́n ti sọ àwọn èèyàn, wọ́n ti sọ wọ́n dẹni yẹpẹrẹ. Àgbàlagbà ilé kò níṣẹ́ lọ́wọ́, tó bá bèèrè ní ilé kéwù lòun lọ, òun ò kàwé. Wọ́n wá wà lórí ọ̀nà, wọ́n wá ń bẹ̀rẹ̀, "Bàbá ọkọ mi, ẹ̀sìn ṣàánú mi, ebi alẹ́ ò sì ní pa yín o." Kíní ẹ̀yin yẹn, power tap kẹ́ṣẹ́ live yìí. Ebi alẹ́ ò ní pa yín, bó tẹ̀ iye kíye tẹ́ ẹ bá fún wa, á ṣe kíní kan. Á sì wọ́n wá bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀. Yorùbá ò kì í tọrọ oúnjẹ. Yorùbá ní kàkà kí n jalè, máa kúkú di ẹrú. Á ní kàkà kí n jalè, máa kúkú di ẹrú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yìí, wọ́n ti sọ Ìbàdàn di ìlú àlùmọ́ǹjìrì. Wọ́n ti ń tọrọ owó. Tó bá dóṣogbo, tó bá dé everywhere, wàá rí wọn bá ṣe ń tọrọ owó. N tí Islam mú wá sí ilẹ̀ Yorùbá nìyẹn. Àwọn Fúlàní ti bímọ jọ láàrin wa. Òun ni mo dárúkọ ọ̀kan lára wọn lẹ́ẹ̀kan, mo ní àwọn Àlàgùṣí travel, gbogbo àwọn wọ̀nyẹn Fúlàní ni wọ́n. Wọn ò hide pé Fúlàní làwọn o, wọ́n dẹ̀ wà, wọ́n ń sọ gan pé Fúlàní ni àwọn. Gbogbo wọn nílọrin yẹn lábàárọ̀ mẹ́tẹ̀ẹ́ tẹ́ bá ti rí tán ti gbé ẹ̀sìn olórí burúkú kiri yẹn, Fúlàní ni wọ́n. Gbogbo àwọn Ìkìrun, àwọn Ìkirè, gbogbo ẹbẹ̀ wọn yẹn. So Fúlàní ni gbogbo wọn. Wọ́n wá wá sílẹ̀ Yorùbá, wọn ò mú kan re wá o ju àlìmọ́ǹjìrì, ẹ̀sìn òfò, ẹ̀sìn ìranù. Owó tó yẹ kí àwọn ọmọ Yorùbá kan tún máa fi ṣe nǹkan rere, àwọn Àlàgùṣí tún gbà á lọ́wọ́ wọn, wọn kò fún Saudi pé ká máa bọ̀ ní àjì o, ká máa bọ̀ ní àjì o, ká máa bọ̀ ní àjì o, because wọn ò ro nǹkan rí wóró ilẹ̀ Yorùbá, wọn kì í sọ ọmọ Yorùbá. So caliphate wọn yẹn náà, òun náà dẹ̀ ní loyalty fún. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá ti wá, tánjọ́ ọmọ Yorùbá ti wá, tó yẹ pé ilẹ̀ wọn ló jọ wọ́n lógún. Àlàgùṣí ti àfẹ́mu ẹ̀ ní comment section pé proudly Fúlàní lòun. Kẹ́lẹ́ mọ̀ pé àwọn ọ̀rọ̀ tí mò ń sọ látàárọ̀ pé òtítọ́ ọ̀rọ̀ ni. So àwọn Fúlàní wọn yìí náà, àwọn aláwa ń ba ilẹ̀ Yorùbá jẹ́. So tẹ bá rí àwọn ẹ̀gbọ́n wọn, àwọn ẹ̀gbọ́n Àlàgùṣí, tán bá wà nínú igbó, tán ń gé oko lóko, tán fìdí ẹ̀ fún màlúù wọn, ẹ lè rí wọn kán jáde kán sọ̀rọ̀, torí ohun tí ẹ̀sìn wọn tó ń rán wọn nìyẹn pé kán wá ṣe nílẹ̀ Yorùbá. Ẹ gbógun tí wọ́n o, torí ẹlẹ́bọ àti kiriyó ni wọ́n. Ẹ̀yin mùsùlùmí àárín wọn, ẹ gbógun tí wọ́n, ẹ jẹ́ kán fìlì ìpayín keke yín, ẹ fòdì wọn, ẹ rún wọn ká má lè ríṣẹ́ ṣe.
Àwa di ọ̀lẹ kalẹ̀. Ọkùnrin á níyàwó kan, ìyàwó méjì, abímọ mẹ́jọ, kò sí plan, kò sí nǹkan tán ṣe, kò sí nǹkan tán fẹ́ ṣe. Àwọn èèyàn wá ń sunkún, ẹ fún wa ní àjì o, ẹ ṣe kinní kan o. Ní òkè ọya, níbi tán bá ọ̀rọ̀ wọn dé, tán bá ayé wọn jẹ́ dé, tán bá kó allocation state fún governor, àwọn àgbà ìmọ̀le ìlú á lọ bá governor. Wọ́n fi yé governor pé àlàyé ná owó yìí sí ojú ọ̀nà ẹ̀sìn, gbàgbé ojú ọ̀nà, gbàgbé ọ̀nà, gbàgbé ọ̀nà ìlú, má ná sórí ọ̀nà ìlú, ná sí ọ̀nà ẹ̀sìn. Send àwọn èèyàn 3,200 lọ sí yaj. Send àwọn èèyàn 3,500 lọ sí yaj. Governor yà wá kó owó yẹn, á kó wá fún àwọn travelling company bí Àlàgùsí, á wá kó fún wọn. Àwọn wá kó owó yẹn, àwọn wá kó lọ fún Saudi. Àwọn èèyàn wá pariwo, ẹ̀yin ẹlẹ́bọ ojú tì yín o, èèyàn 5,000 ló tún lọ hajj lóṣogbo lọ́dún yìí o. Wọ́n bẹ̀rẹ̀ sí pariwo. They don't care about that native land. Òun ni mo ti sọ láti bẹ̀rẹ̀ pé wọ́n bí wọn sínú ayé pé ẹ wálé ayé láti gbégbé sí ayé o, immediate environment yín yẹn ò jọ yín lójú o, bí kò ṣe ibi tẹ́ ẹ ń lọ tẹ́ ẹ bá kú. Ara àwọn nǹkan tẹ́ ẹ dẹ̀ fi lè ní láádá ni pé kẹ́ máa kírun, ẹ máa yan sàká, ẹ máa gbà àwẹ̀, kẹ́ ẹ dẹ̀ lọ hajj àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo nǹkan yìí ni wọ́n wá ń ṣe. Ẹ wá a máa lọ padà, ẹni tí ò lówó oúnjẹ, tí yàrá ẹ̀ ò ṣe é wò, tí ilé tó ń gbé ò dáa, ẹnìkan ló ń fún ní hajj ₦10 million. A wá lọ, a padà wá padà sínú ebi. Ilẹ̀ wa sì dáa, ilẹ̀ tó sàn fún wàrà àti fún oyin ni ilẹ̀ Yorùbá. Tí mi bá ní sọ tàwọn ìlú tó kù ní Nàìjíríà, bí o bá mú ata tó lọ ata tó ṣan ata yẹn sínú omi tó da ata yẹn sílẹ̀, ó máa hù láì fi fertilizer sí. Tó da ata yẹn sílẹ̀, ata yẹn máa, tomato ó máa hù. Kò sí nǹkan tó dà sílẹ̀ nílẹ̀ Yorùbá, ẹ̀pà ni, kò sí nǹkan yóò hù, yóò hù. Ilẹ̀ tó sàn fún wàrà tó yin lélẹ̀, holy land tí Olódùmarè dá, òun nílẹ̀ Yorùbá. Àwa ní ilẹ̀ Yorùbá yẹn o, kò ń ṣe ilẹ̀ holy pé ìlú ẹlẹ́bọ ni, ìlú ẹlẹ́ṣẹ̀. Wọ́n wá gbéra, wọ́n wá lọ sí hajj. Wọ́n ní hajj ní ilẹ̀ mímọ́. Kò dẹ̀ sí nǹkan tó dáa nílùú yẹn, kò sí nǹkan tó lè wù nílùú yẹn. Owó yín wọ́n wá fi ń develop country wọn. Ẹ wo Qatar, ẹ wo Dubai, ẹ wo Saudi Arabia. Ọpọlọ ni wọ́n fi ń ṣe Islam tiwọn. O ò lè rí wọn kán gbé e sórí bíi tàwọn ará Northern Nigeria, bíi tàwọn Àlàgùsí àtàwọn ọ̀rẹ́ wọn. So at the end of the day, àwọn ìlú yìí develop, àwọn ìlú yìí lọ sókè, wọ́n bóyá invest owó wọn sórí airline. Mo wọ kí ló kọ airline wọn yìí, Emirates. In one of the, ibo ni mo ń lọ, I think I have stop over in Dubai. I was coming, mi mo bi tí mo ń lọ, tí mo fi wọ Emirates, one of the best airline, ó tún dáa ju Virgin lọ. Mo wò pé these people, and they are buying more and more. Ẹ wo Qatar airline, ẹ wo àwọn airline lóríṣiríṣi táwọn country wọ̀nyí tó ń produce. Nàìjíríà ò ní Nàìjíríà airline. Private company tún ní Air Peace tá à ń lò, kò dẹ̀ kárí. Yes, bàbá mi Bishop Andrew, mo wọ lọ́jọ́, mo tún fẹ́ like Emirates airline ju Virgin airline lọ ni mò ń sọ fún yín yẹn. Èmi personal opinion tèmi ni, mo méjèèjì ni mo ti lò dáadáa, mi ò tẹ̀ kí n lò another airline ju Virgin airline, ṣùgbọ́n mo tún fẹ́ like Emirates jù lọ. Emirates tí mo wọ̀ yìí ni o, láti Birmingham mo ti wọ̀, mo wá sí Dubai.
Now, at the end of the day, àsáré bá ṣe fẹ́ rí ẹyọ kan tó máa develop nílẹ̀ wa, ìjà ẹ̀sìn, eré ẹ̀sìn ni wọ́n ń sá. Àwa business ta fẹ́ ṣe tó lè develop ìlú wa, àárí ìlú àwọn Àlàgùsí báwọn tó sáré pé káwọn èèyàn wa kó 10 million bọ̀ fún hajj ọdún tó ń bọ̀. Àwọn èèyàn tún lọ múra. Àwọn gómìnà náà wọn ní ríbi, àwọn gómìnà náà tí wọ́n yẹn, wọ́n kó gbogbo owó ìlú wọn, wọ́n láwọn fẹ́ send àwọn èèyàn lọ hajj, wọ́n wá láwọn ná sójú ọ̀nà ẹ̀sìn. Àtẹ̀mọ̀pá àwọn ò ní development torí ọ̀dọ̀ aláàlá ń lọ. Gbogbo nǹkan yìí òun ni ó ń fà wá sẹ́yìn di òní olónìí. Ohun tán ṣe nílẹ̀ Haúsá ò wá kàn wá, ohun tán ṣe nílẹ̀ Ìgbò ò kàn wá, àmọ́ nílẹ̀ Yorùbá yìí, ẹ̀yin èèyàn, ẹ mọ àwọn èèyàn tẹ́ ẹ ń bá gbé. Mindset yín ó yàtọ̀ sí mindset wọn. Ohun tẹ́ ẹ fẹ́ gbélé ayé ṣe ó yàtọ̀ sí nǹkan táwọn fẹ́ gbélé ayé wọn ṣe. Wọn ò gbélé ayé ṣe anything, wọ́n wálé ayé láti wá kú ni. So gbogbo nǹkan tó bá ń sọ pé a ò sì rántí ọ̀la, ò sì rántí ọjọ́ inú ọjọ́ tó bá wà nínú sàréè, a ò sì ṣe kinní kan, a kinní kan ò ṣe kinní kan, a tó bá ikú sínú ipò tó wà yìí, a ẹ̀sìn ni kó kọ́kọ́ kó gbájúmọ́. Ohun tá máa sọ fẹ́ kó gbájúmọ́ nìyẹn. Whereas gbogbo ọ̀rọ̀ kó o sáré tẹ̀lẹ́sìn, kó o sáré tẹ̀lẹ́sìn yẹn, irọ́ lásán ni. Ẹ̀rù, wọ́n fi iná ṣẹ̀rù bà yín, wọ́n fi oríṣiríṣi, wọ́n fi ṣẹ̀rù bà yín, wọ́n fi oríṣiríṣi, wọ́n fi ṣẹ̀rù bà yín sódà ẹ má lè panic pé hey, hey, kí ló ń ṣẹlẹ̀? Hey, kí ló dé o? Hey, àwọn ò fẹ́ kú o, wọn ò fẹ́ jóná o. Ẹ̀rù iná yẹn ń bà àwọn èèyàn. Wọ́n ti parọ́ fún yín pé ejò kan máa ṣọ́ yín nínú sàárè. Irọ́ ni gbogbo ẹ̀, kò sí kan tó jọ. Wọ́n parọ́ fún yín pé iná ń bẹ, ọ̀run kan ń bẹ, àlùjánnà kan ń bẹ, ẹ gbọ́dọ̀ ṣe lé. Irọ́ lásán ni gbogbo ẹ̀. So ẹ̀yin èèyàn wa, ẹ sá kúrò nínú àwọn ẹ̀sìn yìí, kẹ́ẹ̀dẹ̀ fúnra fún àwọn ẹlẹ́sìn yìí tó wà ní sàkání yín, torí kò sí nǹkan míì tó jọ wọ́n lójú pé àwọn ready láti kú sí ojú ọ̀nà ẹ̀sìn. Wọ́n dẹ̀ ready láti pa àwọn èèyàn sí ojú ọ̀nà ẹ̀sìn torí kán lè achieve aim wọn. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá wá ready láti kú, tẹ́ ẹ̀ dẹ̀ ready láti ṣe ẹ̀sìn, tẹ́ ẹ fẹ́ ṣe oríire nínú ayé, you are a problem to them. In the last 3 weeks in the UK, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ lórí street. Even before then, àwọn kan wà tán láwọn Sharia law movement. Wàá máa rìn lọ láàrin ìgboro ní London, wàá sì rí àwọn people yìí, wàá rí àwọn people yìí tó jẹ́ pé tó bá wọ aṣọ short as obìnrin ní summer, ní winter, anytime, wọ́n bá ẹ, wọ́n ní àwọn ò fẹ́ kó aṣọ tó wọ̀ pé wọ́n ní Muslim community ládùúgbò táwọn wà yìí. Tán bá láwọn èèyàn tó ń play betting, wọ́n lọ bá wọn. Tán bá láwọn èèyàn tó ń mu ògógóró, wọ́n sọ fún wọn pé àwọn ò fẹ́ kí ògógóró, àwọn ò tẹ́ ẹ̀ bá fẹ́ wàhálà, àwọn ò fẹ́ kẹ́ máa mu ògógóró yìí. Nínú UK ni mo ń sọ yìí o. Èmi tún fọ́, mo sì ń fọ́ tẹ́lẹ̀ pé ha, àwọn northern Nigeria, aláwọn àwọn Àràbó, àwọn Pakistan nínú UK o, they dey talk am korokoro like this, say eh, they dey tell you say àwọn máa make sure pé ìlú UK iṣẹ́ ó di ìlú Sharia, pé we are not here to take part in the UK, we are here to take over. That's what they are saying, pé àwọn ò ní ti wọ́n o, àwọn wá láti wá take over UK ni. Ṣé ń gbọ́ ẹ̀yin èèyàn? Ibi tí mo tún ti ń fọ́ nìyẹn. So wọ́n ti ń ja ogun, wọ́n ti ń ṣe Sharia for UK, Sharia for UK láàrin UK. Wọ́n gbé flag, àwọn ọlọ́pàá dẹ̀ ń wò wọ́n báyìí, wọ́n ní kí ló ń ṣẹlẹ̀? They've come to the UK, they become mayors.
The mayor of Birmingham is a Muslim. That's a lie. I should stop cooking it for us. I will play it for you now. I have the video here. It's not as if I don't have the video. I posted it on my Facebook. I posted a couple of videos of your Jagidi Jagan brothers. And it's there. They are looking for Sharia in UK. They are doing the same thing in France, in Denmark, in Netherlands, everywhere in France, in Italy. They are out there telling people that you have to give them right to their custom. I'm like, really? Best Sunderland mayor, search it. Extremist gidi. Tán dúró tán pé àwọn fẹ́ gba Sharia ní UK sẹ́ẹ̀. Àwọn mayor of Birmingham, mayor of Brighton, and about seven more mayors. They are Pakistanis, strong Muslim. Wọ́n ti wá ní oríṣiríṣi àwọn mosque kiri, wọ́n ti ra different different churches táwọn UK tà, wọ́n ti sọ di mosque. Somebody said America, they are going to shoot them. I saw video of people in Texas protesting for Sharia in Texas. Àwọn nǹkan yìí ni wọ́n ń ṣe bí Mùsùlùmí ṣe máa ń ṣe nìyẹn. Báwọn òun ló gbé láwọn Fúlàní lọ́wọ́, àwọn grandfather Àlàgúsí, pé tẹ́ ẹ bá ti délùú kan o, ẹ̀yin èèyàn, ẹ make sure pé ẹ pè wọ́n wọnú ẹ̀sìn. Tẹ́ bá ti wá pè wọ́n wọnú ẹ̀sìn tán, ẹ béèrè fún Sharia. Sharia yìí lẹ máa fi kọ́ńkà wọn. Ṣé ń gbọ́? Sharia yìí o, òun lẹ máa fi kọ́ńkà wọn. Ó ṣe Alágúsí, mọ̀ ń gbọ́ ó ní pé ẹni tó ń jàjà fún ilẹ̀ Yorùbá.
Aláàkọ́ ni pé no, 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 kí ni achievement yẹn lẹ̀ Yorùbá? Tọ́ka sí nǹkan yẹn kan tó ti ṣe láǹfààní fúnlẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó fẹ́ jà fúnlẹ̀ Yorùbá. Kémi tí wọ́n á pẹ̀lẹ́ wù Àràbù, kémi sọ àǹfààní mi fúnlẹ̀ Yorùbá, mi help àwọn ọmọ Yorùbá tí wọ́n ríṣẹ́ lára tèmi, táwọn ọmọ Yorùbá ń jẹ. Ìwọ náà wá sọ tiẹ̀, kémi náà sọ tèmi. Kájọ wẹ́n tó jẹ́ ọmọ Yorùbá nígbà tiẹ̀.
Ṣé Investment Ṣé achievement la fẹ́ wá sọ lórí live video lónìí?
Má lọ fà, má lọ fà. Má lọ bòmí. Báwo mo yẹ help àwọn ọmọ Yorùbá ní sùúrù kí ó má dìjà, kó má dàrí Yorùbá.
Benilin, Benilin, má dá bọ̀bọ̀ yìí lóhùn. Question ranù tó ń béèrè yẹn, question ọpọlọ Mohammed ló gbé wá sí ibà. Idiot ni ọ̀rọ̀ tó ń sọ yẹn. Jọ́ bọ̀bọ̀ yẹn sọnù kúrò ń bí jàre.
Irọ́ ni, irọ́ ni. Bẹ́ẹ̀ ní ilé wa dàbí ọ̀rẹ́ mi, bẹ́ẹ̀ ní ilé òní dàbí dáhùn question. Kí ni achievement ẹ̀ lè Yorùbá bẹ́ẹ̀ ní? What have you done in Yorùbá land?
Àbó mẹni tó ń bá sọ̀rọ̀, ta ló ń bá sọ̀rọ̀ pé o ayọ̀ pé ọ̀rẹ́ o mẹni tó ń bá sọ̀rọ̀.
Dákẹ́, mò ń sọ̀rọ̀, ń sọ̀rọ̀, èmi àtẹ́wà náà ẹgbẹ́ ni. Dákẹ́ gbogbo. Dákẹ́, dákẹ́, wèrè, dákẹ́, mò ń sọ̀rọ̀.
Ọmọ ọba ló ń bá sọ̀rọ̀ ká Ọmọ ọba ló ń bá sọ̀rọ̀, Alágúsí.
Má gbé wọlé mọ́jọ́. Idiot.
Má worry, mi nídàá ti sọ achievement mi fún ẹ, tó bá pẹ́ ayé ẹ.
Má dá lóhùn, má dá lóhùn.
Ẹ ṣe èèyàn wa, bọ́n ṣe máa ń ṣe nìyẹn. Àwa ò sá fúnlé, a sá fúnlẹ̀ Yorùbá, a sá fún ilẹ̀ Yorùbá, a nígbà fún yín kẹ́ ẹ bà ilẹ̀ Yorùbá jẹ́ ni. Má ṣe nǹkan sílẹ̀ Yorùbá, lọ sí ìlú àwọn bàbá ẹ ní ilẹ̀ Fúlàní lọ́hùn, kó lọ máa ṣe nǹkan fún wọn. Àbẹ́ kó wá ṣe nǹkan sílẹ̀ Yorùbá tó gbogbo àwọn tó ló ń ríṣẹ́ lọ́wọ́ ẹ̀ báyìí, àwọn tá ń ṣe agency ló ń dà ẹ, tá ń bá ẹ ń gba owó àwọn ilẹ̀ Yorùbá tán lọ ń kó fáràbó, àwọn nìkan ló lè sọ pé o ní achievement mi Yorùbá land. Ó mi ò tẹ́lẹ̀ má kà á, kò dẹ́ ṣe kan tó bá ṣe ní orí live video lónìí nìyẹn, bí kò ṣe ewu tó wà lọ́wọ́ ẹ̀yin Fúlàní tí ẹ ti mú wá sí. Ah, bàbá mi, network yín ò dá. Ọmọ ọba, ẹ máa padà wá sókè later. Network yín ẹ bá wọ́n pẹ́ ń drive or something. So òun ni go and make inquiry if you wanna know. You know that we have a lot of investment in Yoruba land, but we don't make noise like you. Nǹkan tá a dẹ̀ ń ṣe, nǹkan ẹ̀yẹ, nǹkan iyì ni, tẹ́ pé ilẹ̀ Yorùbá ló ń benefit níbẹ̀. Make your inquiry very well. Ọmọọba dey feed me o. Ah, ọmọọba no dey feed me kẹ.
Ọba dey feed me well well. Oh, many tó ń bá sọ̀rọ̀ ni. That is the son of Ooni of Ife, not the present but the past. And you cannot just insult him and I will be looking at you. So bloody fool ẹni mo fi yọ ẹ́ dànù. Ọmọ ọba ló ń sọ̀rọ̀ sí tó ní kó máa gbẹ́nu dákẹ́. Wọn ò dẹ̀ kí ń ṣe bẹ́ẹ̀ ńlẹ̀ Yorùbá, bóyá pé ẹ̀sìn yóò lápọ̀nlé. So ẹ̀yin èèyàn wa, ewu ń bẹ nínú ẹni tó jẹ́ pé ó fẹ́ gbélé ayé àtẹni tó jẹ́ pé àlùjánà ló ka lára jù. And bẹ́ẹ̀ ṣe máa live life yín ó yàtọ̀ sí ara wọn. Àwọn ready láti pa ara wọn kán kú sójú ọ̀nà ẹ̀sìn, kán sì tún pa ìwọ náà. Ṣùgbọ́n ìwọ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ò fẹ́ kú, ò fẹ́ kú náà, ò fẹ́ make ẹ̀, ò fẹ́ ṣe rere, ò fẹ́ kọ́lé, ò fẹ́ tọ́jú ọmọ, ò fẹ́ make orúkọ sílẹ̀ ní ìran títí ẹ. Ṣùgbọ́n àwọn wọ́n ready láti pa ẹ́. Ìgbàgbọ́ wọn ni pé Allah ló nílẹ̀ o, Allah ló ní tẹ́, Allah ló ní kinní kan, Allah ló lẹ̀mí. Kò rán àwọn tó sọ pé kó kúkú pààyàn gan, ó pè ju kó fìtínà ẹ̀ nínú ayé lọ, pé ikú ò kì í ṣe the greatest sin tó bá pààyàn, kò ń ṣòun ló burú jù nínú ẹ̀ṣẹ̀. Kó fìtínà èèyàn ó tó ẹ lè pààyàn, ẹ pípààyàn onídàríjì. Ẹ jẹ́ kí n wá fún yín níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ brainwashing yìí, tẹ̀ fi pé àwọn Fúlàní yìí ń pààyàn bó ṣe wù wọ́n, táwọn Àlàgúṣe ò lè sọ̀rọ̀ sí wọn. Òun ni pé wọ́n sọ fún wọn pé bówù kó pààyàn 3 million, ohun tó bá ti lè mú kó o kúrò nílùú yìí, kó o dé ìlú Saudi Arabia, kó o tàwáàfù Kaaba nígbà méje, ẹ̀ṣẹ̀ àti parẹ́. Tó bá ti lè kiss òkúta òbó ẹ̀ǹjàrá tó ti kiss ẹ̀ nílùú Saudi, ẹ̀ṣẹ̀ àti parẹ́. Ẹ mọ̀ wá rí pé gbogbo àwọn Fúlàní àtàwọn èèyàn north, wọ́n ṣe bí lọ, wọ́n ṣe oríṣiríṣi, wọ́n pààyàn, wọ́n gboko lóko, wọ́n ṣe oríṣiríṣi. Tó bá ṣáà ti lè rán wọn ní ojú ọ̀nà ẹ̀sìn, they don't care. Ó ti tán nìyẹn, ẹ̀ṣẹ̀ wọn ti parun nìyẹn. Ṣé ọ̀rọ̀ mi yé yín? Ẹ̀ṣẹ̀ wọn ó ti parun nìyẹn. Òun lẹ fi rí pé wọ́n wá ń gbogbo eré tán sá ni pé wọ́n ń sá eré sí ojú ọ̀nà ẹ̀sìn wọn. Kí wá ní àkíyèsí tí a fẹ́ pe ẹ̀yin Yorùbá sí? A ti ní problem kan látọ̀yọ́ tó ti pẹ́. Problem ni pé a ò trust ara wa. Ẹ jẹ́ ká mute tàbá ti dókè ẹjọ́, ó máa kàn yín, ẹ máa sọ̀rọ̀ láìpẹ́. Ìṣòro yẹn ni pé a trust ara wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. A trust ọmọ Ìgbò ju ara wa lọ. A trust ọmọ Haúsá ju ara wa lọ. A trust ọmọ Fúlàní ju ara wa lọ. Nítorí náà, tí a bá wá fẹ́ ṣe nǹkan, a prefer ká fi ẹ̀yà mìíràn síbẹ̀. Kò dẹ́ ṣe pé bẹ́ẹ̀ lórí o, bí kò ṣe ohun tí wọ́n ti ṣe sí wa tán ti fi kẹ̀yìn wa síra. Tá bá wá kọ́lé tán, mò ń kúrò ní Nàìjíríà, mo fẹ́ fi ilé mi lẹ̀, mo prefer kí n wá lọ gba àbókí ọmọ Fúlàní kí n fi sẹ́nu géètì mi. Eléyìí ò ń ṣe tribalist. I am even a tribalist. Everybody know me that I'm a motherfucking tribalist. People can also call me a racist. I might be. I don't know. I don't know. I'm a mother 100%. I'm a motherfucking tribalist. Mi ò hide ẹ̀. Mi ò gbé pamọ́ sọ lẹ́nu. Mi ò hate àwọn ẹ̀yà tó kù o, ṣùgbọ́n mo fẹ́ràn Yorùbá ju. Ẹ́ má ṣe bẹ́ẹ̀ yẹn. Motherfucker ni mí nídìí pé ká wà tribal. Ẹ́ mi ò fi pamọ́. Ojú òtì mi rí pé tribalist ni mí láti university days mi. Láwọn èèyàn tó mọ̀ pé Benny Lee this bad. Mi ò ní ọmọ Igbo kankan as girlfriend rí in my past. Red flag ni tí n bá ti ń gbọ́ ife ọmọ tí mo gbọ́ kinní kan. I didn't hate them o, but bro, I love my tribe more than anything. Anything you want to call it. Ooh, and even in ìlú òyìnbó, I'm saying it openly. I no like them pass my own people. If táwọn èèyàn bá jẹ́ ọ̀dàlẹ̀ tá máa dalẹ̀ mi lọ́la, mo fẹ́ràn wọn ju òyìnbó lọ.
Ẹ kọ́kọ́ níyẹn lọ́kàn ara yín. Tó bá pè mí ní racist, kò ń ṣèmi ni màá kọ́ jẹ́ racist. Àwọn kan ti ṣe rí. Even wọn racial abuse mélòó lèmi ti go through? Ṣé ń ṣeré ni? Bọ̀ kò kì í dùn mí, torí èmi náà màá ṣe é fún wọn tí bá wà ní position wọn. Àbólórí burúkú ni wọ́n ní, mi ò kí ẹ̀ nípa wọn ju àwọn èèyàn mi lọ. Ṣùgbọ́n ìjẹ́ ọmọ ènìyàn yẹn ó wà nínú mi. Mi ò lè ṣèkà sí ẹnìkankan. Tọrọ mi yé, mi ò lè ṣe ìkà fún ọmọlàkejì mi, mi ò lè ro ibi ro ọmọlàkejì mi. Ṣùgbọ́n kí n wá fẹ́ràn ẹ̀yà kan ju ẹ̀yà ọmọ Yorùbá lọ, kò possible. Kò sóògùn tó lè fi mú mi tí mo lè fẹ́ràn ẹ̀yà bẹ́ẹ̀. Àbí kí wá ní èdè mi ò fẹ́ràn ẹ̀, tí Lárúbáwá ni mo fẹ́ràn, kò ní dáa fún Lárúbáwá, kò ní dáa fún Jerusalem. Tó bí
Kò ní dáa fún Lárúbáwá, kò ní dáa fún Jerusalem.
Bí ìrìn àjò ayé tèmi bó ṣe rí nìyẹn. Ẹni tó bá wá ń bí nínú o, tí ò tẹ́ lọ́rùn o, tó rò pé bá crime ní tribalism o, máa bá a lọ. Ìwọ ló ní life tiẹ̀. Kò stop humanitarian service mi. Kì í ṣe kiri ọmọ Ìgbò kó l'accident kì í má lè gbé o, àbí kó máa wáṣẹ́ kínní àyẹ̀ máa fún un. Ṣùgbọ́n tí bá rọ́mọ Yorùbá, tí mo rọ́mọ Ìgbò nílẹ̀, màá kọ́kọ́ ṣàánú fọ́mọ Yorùbá yẹn, bọ́kà máa fi ibi sú mi lọ́la ju kí n tó ṣe fọ́mọ Ìgbò o. Ẹ má bínú. Bí mo dẹ̀ ṣe mọ́ rí táwọn ọmọ Ìgbò náà tá máa ń ṣe bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́, mi ò kì í bínú sí wọn. Ohun tó dáa ni wọ́n máa ń ṣe. Tẹ bá dẹ̀ wo àwọn ọmọ Ìgbò, ẹ máa rí pé bọ́n ṣe ń ṣe nìyẹn láàrin ara wọn. Wọ́n ran ara wọn lọ́wọ́. Odidi àyà kan ni Muhammadu sọ fún àwọn ará Kùrẹ́ṣí ènìyàn rẹ̀. Kò sọ súrátù Yorùbá, ṣùgbọ́n súrátù Kùrẹ́ṣí ó wà nínú Quran. Jésù ó sọ categorically pé aláyé, ẹ jẹ́ kó rí yín pé o, wọn ò rán sẹ́ni mọ́dáfọ́ká o, àwọn àgùntàn Ísírẹ́lì tó sọnù nìkan ni wọ́n rán òun sí. Ó là á, ó dẹ̀ yé wọn. So ọmọ Nàìjíríà tó bá wà ní ọmọ Ísírẹ́lì lòun o, òun gba ìwé ọmọ Ísírẹ́lì pẹ̀lú ẹ̀sìn, ó kú oríire, ogun jà lọ́wọ́, kó lọ ran ìlú ẹ̀ lọ́wọ́. So bí ọ̀rọ̀ tiwa ṣe rí nìyẹn. Àwa Yorùbá la máa wá ń jáde, àwa la já jù, àwa la kàwé jù. Tọ́mọ Yorùbá bá ti wá ń ṣe bó ṣe yẹ káwọn kó ṣe, gone hard, bí a kò máa bọ̀ lókè kó wá sọ nǹkan tó ní wọ́n ṣe fún ẹ. Wọ́n ti fún ẹ ní invite tó sọ pé akápò Mọ̀mọ́dù ni ẹ, tó kò ní sùúrù, ọ̀rọ̀ máa kàn ẹ́ wà aráyè lè sọ̀rọ̀, kò má kàn máa rántí ní comment section. So ẹ̀yin yan wá.
Náà fẹ́ bèèrè ẹjọ́ o.
So ẹjọ́, ẹ ní sùúrù kí n land. Àwọn èèyàn wà ní Facebook tó ń gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ yìí, ẹjọ́ á kàn yín láìpẹ́. So ẹ̀yin yan wá, ẹ fẹ́ràn ẹ̀yà yín, ẹ fẹ́ràn àwọn ancestor yín, ẹ yé máa gbé àwọn ancestor yín ṣépè. Bẹ́ẹ̀ kàn ń ṣépè fógun báyìí, tẹ́ ń ṣépè fún Ṣàngó, ẹ bá wọn láyé, wọn ò ṣẹ̀yìn, wọn ò ṣebi sí yín. Kò ń ṣe pé nǹkan kan táwọn Ṣàngó ṣe òun ló ń kógun jà ẹ́, kò ń ṣe nǹkan tó gùn ṣe nígbà tó wá láyé òun ló ń ṣe tó ṣoríire. Ibi tán bá ìlú yìí dé, tó tán bá dáa dé, òun làwa bá a lọ́wọ́ wọn yẹn. Ibi tán bá a dé, òun làwa bá a. Bí ìlú wa ò bá dẹ̀ dá, ẹ béèrè lọ́wọ́ ara yín. Òyìnbó ò lè kúrò ní 3,800 mile kó risk life ẹ̀ lórí omi kó wá kó oyin lẹ́rú lọ ṣiṣẹ́ fún òun. Tí nǹkan yìí ò bá dáa, òyìnbó ìyà ò lè máa jẹ òyìnbó kó òyìnbó wá ní òun ń bọ̀ nílẹ̀ Yorùbá o àbí láfíríkà láti wá kó wọn lẹ́rú kán ba lè wá sọ ìlú òun di ìlú ọ̀làjú. Ẹ gbé ọ̀rọ̀ yìí wò, ẹ fi làákàyè sí i, kẹ́ ẹ wo gbogbo ẹ̀ wò. Ẹ̀yin èèyàn, ẹ máa rí i pé gbogbo nǹkan wa ti dáa nílẹ̀ Yorùbá àti nílẹ̀ adúláwọ̀ kí àwọn òyìnbó amúnisìn ó tó dé. Ẹ má kàn jí kẹ́ wá máa gbé ẹnìkan ṣépè.
So bí ọ̀rọ̀ wa ní ilẹ̀ Yorùbá bí ó ṣe rí nìyẹn. Àwa ni àyànfẹ́ Olódùmarè. Àwa gangan ni àyànfẹ́ Olódùmarè. Àwa ni Olódùmarè fẹ́ràn jù ní gbogbo àgbáyé. Kò sí nǹkan tó pé tó ilẹ̀ èdè Yorùbá. Kò sí nǹkan tó pé tó ilẹ̀ Yorùbá. Ilẹ̀ wa ló dáa jù fún ọ̀gbìn. Wẹ́dà wa ló dáa jù fún gbígbé. Ọ̀dọ̀ wa ni igi tó ga bí ìrókò ti lè hù. Ọ̀dọ̀ wa ni igi tó ga bí òpépé, mahogany, ìṣin àtoríṣiríṣi bẹ́ẹ̀ ti lè hù. Ẹ wo ilẹ̀ Haúsá, kò sí igi tó lè hù bẹ́ẹ̀. Ọ̀dọ̀ wa ni àràbá ti lè hù. Ọ̀dọ̀ wa ni igi òṣè, igi oríṣiríṣi ti lè hù. Ọ̀dọ̀ wa ni igi ọdán ti lè hù. Àwa la lè gbin ẹ̀gẹ́, ká gbin iṣu, ká gbin gbogbo nǹkan àgbàdo sínú oko nígbà kan, ká tún gbin ata tí gbogbo nǹkan yẹn dẹ̀ máa kó èrè yọ. Àwa di ọ̀lẹ láti 25 years ago ní year 2000 ní Yorùbá ti bẹ̀rẹ̀ sí ní di ọ̀lẹ. Ní wọ 1999 a sì ń ṣe iṣẹ́. Àbọ̀rọ̀ mi ò yé. Àti di ọ̀lẹ. This last 25 years wọ́n ti gba Saturday lọ́wọ́ wa, wọ́n ti gbé Sunday lé wa lọ́wọ́. Obìnrin ilẹ̀ Yorùbá wá jí láti Ẹlẹ́yẹlé, a wá gbé mọ́tò dé Ìwó Road, a wá gbé mọ́tò láti Ìwó Road, a wá lọ Ọlọ́pẹ mẹ́ta lọ́nà Ìkirè. Àwọn wọ́n kọ́ àwọn church kan sẹ́gbẹ̀gbẹ̀ ẹ̀bẹ̀, City of Jesus kìíní kan, a wá lọ máa kọ ayé fẹ́ báyé mi jẹ́ ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ o, àpàtẹ́wọ́. Ayé fẹ́ báyé mi jẹ́ ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ o, àpàtẹ́wọ́ pa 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 pé ogun ayé òun o, kìíní kan ló ṣe kìíní kan, ee ee bàbá bá mi já dànù ní orúkọ jẹ́. Wọ́n wá ta omi bottle water táǹtà ní ₦500 nígboro, wọ́n wá tà á fún ní 5,000. Wọ́n ní omi ìyàsí mímọ́ ni, wọ́n ní kó lọ́ọ́ máa bù sínú omi, kó lọ́ọ́ máa bù fún ọkọ rẹ̀ àti sínú omi, pé òun ló máa fi ní ìgbàlà. Láàárọ̀ Monday kò lọ bíṣẹ́, kò gba ọ̀nà oko lọ, kò lọ ọjà lọ́ta nǹkankan. A wá lọ sí orí òkè ní ọjọ́ Monday, a lọ ṣe ayé fẹ́ báyé mi jẹ́ ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ ooo. Àwọn àbẹ̀sí kọrí mọ́lẹ̀, ayé fẹ́ báyé mi jẹ́ ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́, àbẹ̀sí pàtẹ́wọ́. Kinní kan tó gbógun tì mí yo, pàmì pa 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 pa. Tó bá tó wá di Tuesday, a dúpẹ́ pé thank you Lord for answering our prayer in everything we do. A jí gbàdúrà láàárọ̀. Tó bá ti di ìrọ̀lẹ́ Tuesday, a tún gbéra, a tún lọ sórí òkè, a lọ gba ogun. Kò lógun ní ayé o, kò níṣẹ́ lọ́wọ́ ni o, kò ní ogun o. A tún gbàdúrà. A tún gbàdúrà. Tó bá tó wá di Thursday, a ti máa yẹ díẹ̀díẹ̀ pé ọ̀sẹ̀ yìí tún ti lọ, ọ̀sẹ̀ yìí tún ti lọ. Friday wọ́n lọ fún Bible study àti rehearsal fún Sunday service. Sunday wọ́n tún wá, dáàdì àtúngbọ́wọ́lé wọn lórí ní Sunday. Thank you Lord for answering our prayer. Àkànṣe ètò kan, ìsọjí ọlọ́jọ́ mẹ́ta yóò wáyé ní permanent site wa, wọ́n tún lọ. Àwa di ọ̀lẹ kalẹ̀, àwa ń gba àdúrà fún mọ́nà láti òde ọ̀run kó sọ̀kalẹ̀. Bó o ṣe sọ̀kalẹ̀ fún àwọn ará Ísírẹ́lì nígbà tán la òkun pupa já, ẹ gba àdúrà. Àwa ń gba àdúrà sọ́lọ́run ọba Ísírẹ́lì. Wọ́n ṣe àkànṣe ọlọ́jọ́ mẹ́ta yẹn, nǹkan ò change fún wọn fọ́dún 10, fọ́dún 12, fọ́dún 15. Àwọn ìyá yẹn di arúgbó síbẹ̀. Ok, bí ayé ò bá tiẹ̀ wá yẹ àwọn, wọ́n gbà pé ọ̀run ń bọ̀ láti wá yẹ wọ́n. Nǹkan tá a lè fọwọ́ ara wa ṣe, òun làwọn èèyàn wa ń gba àdúrà fún. Now, ilẹ̀ oko wa, kí àwọn Fúlàní yóò tó dé, káwọn Fúlàní yóò tó dé, Àwọn ilẹ̀ oko wa, wọ́n wà fún wa láti dá o. Almost gbogbo ẹbí kankan ló ní ilẹ̀ oko tán ti ń dáko. Nígbà tí mo lára àwọn nǹkan tá a ṣe ni pé a ra àwọn ilẹ̀ kan nígbà kan. Àwọn ilẹ̀ tá a rà yìí, àwọn ilẹ̀ oko àwọn èèyàn ni tí ẹbí máa jòkó táwọn aláwọn fẹ́ tà éka 10, éka 12, 20 acre, 30 acre tá a máa rà á lókè. A fẹ́ ra éka, ẹ fún wa ní 10 acres. Wọ́n ní àwọn ilẹ̀ yìí o, àwọn ti fi ń dáko láti bí 50 years. Kí ilẹ̀ wá ń ta àwọn ilẹ̀ yìí fún bàbá? Kò ń ṣe pé wọ́n fẹ́ rán ọmọ lọ sí yunifásitì àbí kinní kan o. Ọ̀pọ̀lọpọ̀ láàrin wọn fẹ́ lọ hajj lọ́n fi ta ilẹ̀ yẹn fún wa nígbà yẹn. Ọ̀pọ̀lọpọ̀ wọn fẹ́ gbin, owó tó fẹ́ pín yẹn, wọn ò fi ṣe bísínẹ́sì o. Wọ́n wá ta àwọn ilẹ̀ oko yẹn báyẹn ń tà fáwọn Yorùbá náà, tà fáwọn ọmọ Ìgbò náà, tà fún Fúlàní. Àwa ti mọ̀ nípa real estate nígbà yẹn, a ti ra ọ̀pọ̀lọpọ̀ àwọn ilẹ̀ wọ̀nyẹn. Ṣùgbọ́n ohun tí mo sọ ni pé, tí mo sọ̀rọ̀ débẹ̀ ni pé àwọn èèyàn wọ̀nyí, wọ́n ní ilẹ̀ láti dá oko. Kódà ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ilẹ̀ lẹ́yìn tara àwọn ilẹ̀ yẹn lọ́wọ́ wọn, àwọn èèyàn sì tún ń dáko lórí ilẹ̀ yẹn lọ. Àwọn egede wà lórí ilẹ̀ yẹn tán ń dáko. Tẹ́kẹ̀ màá dórí ilẹ̀ ń gbà mí pé, ah, if you are following me, ẹ máa rí pé I went to one land recently tí mo post Facebook mi. Bàtí mo máa débẹ̀, àwọn egede kan dáko lórí ilẹ̀ yẹn. Ẹ̀yin wo ni ẹ? Wọ́n ní àwọn làwọn ti ń dáko lórí ẹ̀ láti bí 4 years. Ta ló fún yín? Wọ́n ní bàbá kan lábúlé ló sọ pé káwọn máa ṣe pé àwọn sanwó fún mọ́. Ẹ má sanwó fún mọ́, ilẹ̀ yóò kì í ṣe ilẹ̀ wọn, ṣùgbọ́n orúkọ wa lórí ẹ̀, bla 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 like that, pé ẹ máa dáko yín lọ. Àwọn kan a stop wọn, ẹ má dáko mọ́ bí a fẹ́ lo eléyìí. I'm talking hectares, hectares of land, a whole lot of it there. Ṣùgbọ́n àwọn tó ń ta ilẹ̀ yẹn fún wa ń gbà yẹn, wọn ò sí lábúlé yẹn mọ́ gan, wọn ò dáko mọ́. Bí àwọn ti lọ hajj tán ti padà dé, àbọ̀ ti lọ fowó ṣàdúrà. So àwọn èèyàn wá di ọ̀lẹ, kò ń ṣàgbàlódé. Tàbá ti wá rí owó, àwa ń lé owó, à ń lé owó, à lé hard work mọ́. Gbogbo àwọn cash crop, food crop tá à ń produce nílẹ̀ Yorùbá, bàbá daddy mi gbin rọ́bà, Hevea brasiliensis rọ́bà, ó gbìn sí orí over 100 hectares of land. I was around, I should be 4, 5 years old nígbà tí ìgbà tí mo mi ti máa ń lọ oko yẹn. Orí oko yẹn, rọ́bà ni wọ́n gbìn sórí gbogbo bẹ̀ lọ. Àwọn èèyàn wà tó wá ń kọ rọ́bà yẹn nígbà yẹn. Ara wa ganan ti là torí wọ́n dá rọ́bà yẹn, wọ́n máa ń kọ́, wọ́n máa yọ ink ẹ̀, àwọn latex rọ́bà yẹn, òun làwọn máa lọ fi ń ṣe àwọn bàtà, àwọn rọ́bà, àwọn pouch, gbogbo nǹkan tẹ́ ń lò lónìí. Ara Hevea brasiliensis láti ń yọ latex tá máa fi ń ṣe gbogbo nǹkan yẹn. Nàìjíríà yìí náà láti ń kó lọ o. Àwa la ní oko rọ́bà o. Àwọn Chinese kan wá ní less than 10 years ago sí Ondo State, wọ́n wá ra àwọn game reserve, àwọn reserve ìjọba, wọ́n fi gbin rọ́bà lọ. In the next 5, 10 years, wọ́n á bẹ̀rẹ̀ sí ní kọ àwọn rọ́bà yẹn. Àwọn rọ́bà yẹn ti dàgbà. Ẹni tó bá ń travel ní Benin Lagos Express, ẹ máa rí àwọn rọ́bà yẹn lẹ́gbẹ̀ẹ́ wọn, lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà. Recently, ọmọ bàbá Ìjẹ̀bú náà, Adébútú or something, ó tún ra some mímọye million acres tó rà sí Ondo State. Rubber business náà fi ń ṣe. This is my grandfather dream before 1957, because my grandfather died in 1957. Bàbá daddy mi ó ti kú as at 1957. People in Odeaye and in environment dey suffer the government selling their land during the KT period. So ẹni tó ti ní ọpọlọ pé rọ́bà ń bọ̀ wá dowó ní before 1957 tó ti gbìn, tèmi ṣẹ̀ṣẹ̀ wá rí ní around 97 ni mo ṣe ládé oko yẹn. I was around 5 years old.
Ládé oko yẹn tí mo rí, wọ́n wá ń kọ rọ́bà yẹn, wọ́n máa ń yọ àwọn oje tó wà lára rọ́bà yẹn, òun làwọn yẹn máa ń kó, wọ́n máa yọ, wọ́n máa jó sínú ike, wọ́n wá yọ, wọ́n kó gbẹ̀ sínú àpò, wọ́n kó lọ. Owó táṣẹ́rẹ́ táṣẹ́rẹ́ náà fún èmi ńgbà yẹn. So ẹ̀yin èèyàn, a ti di ọ̀lẹ, a ti di ọ̀lẹ, àfapá wa ṣiṣẹ́ mọ́. Ẹ̀sìn ti sọ wá di ọ̀lẹ nílẹ̀ Yorùbá. Ní tó dẹ̀ pé fáwọn Fúlàní nìyẹn. 90% of food tá à ń jẹ nílẹ̀ Yorùbá, látòrí ata, tòmátò, àlùbọ́sà, Fúlàní àtàwọn Haúsá ló ń kó wá fún wa. Tí mi bá rí tibí míì, mo rí ti Èkó as a case study. Èkó, we are 100% dependent on Fulani. It's still part of their game plan, because wọ́n fẹ́ fi ebi pa wá lónìí, wọ́n fi ebi pa wá comfortably. Tìbí ká wọ́n kó tòmátò àtàtà wá sí Èkó ni, ebi máa fọ́ ojú yín. Tógun bá fẹ́ wá jà lónìí, ọgbọ́n Yorùbá tẹ lò fọmọ Ìgbò nígbà Biafra, tẹni pé ọ̀ ẹ̀ ń bá wọn jà, ẹ̀ ń kógun, ẹ̀ ń kó oúnjẹ fún wọn, òun ni àwọn Fúlàní kọ́ lọ́wọ́ yín tán fẹ́ fi jà yín lógun báyìí. Ebi sì máa pa yín. Ẹ̀yin tẹ́ tó wá ń dáko láàárín yín, wọ́n ní ẹ má jẹ́ kán rókò ìdá o, ẹ kó màlúù lọ kan jẹ́. Wọ́n ṣe fún Ìgbò náà torí pé wọ́n fẹ́ jẹ́ the soul. Ẹ̀yin kan rí bíi pé àwọn Fúlàní ẹ̀ ń da ẹran. Irọ́ o, it's a war. Ogun ló ń jà lọ́wọ́lọ́wọ́ tẹ̀yin ò tí ì rí yẹn. Ẹ̀yin rò pé ogun oníbọn náà wọ́n bá yín jà ogun yẹn níbọn, kí jẹ́ kí wọ́n ní bá yín jà, ṣùgbọ́n wọ́n kọ́ máa ṣe mọ́ ẹ ṣe yìí lọ. Wọ́n fi yín sínú ipò ebi, wọ́n fi yín sí ipò tẹ̀yin máa depend lé wọn. Oko tẹ bá dá, wọ́n fi màálù jẹ, ẹ lè rèrè ń bẹ́ẹ̀. Tẹ bá dẹ̀ sọ̀rọ̀, ẹ kú. Ogun yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n dẹ̀ ti ń ṣe, wọ́n ti ń ṣe, wọ́n ti ń ṣe fún yín, ṣùgbọ́n ẹ fúnra. Yorùbá, ẹ ronú. Yorùbá wá ń ro ọ̀rọ̀ yìí, wọ́n ń ronú ogun, wọ́n ń ronú ogun Ìkìrìjí. Balógun ọdẹ Báṣọ̀run, Balógun ọdẹ yìí lọ́wọ́ ló wà láàárín yín tó fẹ́ ṣígun báyìí? Kò sí ẹnìkan tàlẹ̀ ní àbáṣọ̀run. Gbogbo Báṣọ̀run tá a rí, Báṣọ̀run Èkó ni o, Báṣọ̀run Ẹ̀pẹ́ ni o, Báṣọ̀run Ìjẹ̀bú ni o, Báṣọ̀run kínní kan ni o, my brother, kò sí nínú wọn tó ní AK-47 lọ́wọ́ débi tán ti máa ní ọmọ ogun. Wọn ò gbà kí Báṣọ̀run ti yín ó breed ọmọ ogun, ṣùgbọ́n ilé kéwú tí wọn làwọn ti ń breed ọmọ ogun tán fẹ́ fi bá yín jà. Wọ́n fún wọn ní àyè tó pọ̀ nílé kéwú wọn nínú igbó kan train àwọn èèyàn physical combat and using of ammunition. Mi ò pa irọ́, à ń rí oríṣiríṣi ẹ̀ ní online. Kó gbogbo àwọn Báṣọ̀run tá a ní, àwọn balógun tá a ní, balógun fashion ni wọ́n. Balógun mọ̀ ń joyè, Wàsíù ló wá play. Àwọn balógun tá a ní nílẹ̀ Yorùbá nìyẹn. Ní gbogbo àwọn madrasa wọn, òun náà ti ń kọ́ wọn ní bọ́n ṣe ń yin ìbọn, torí wọ́n gbà pé àwọn sì tún ní ẹ̀tọ́ láti kọ́ ẹ̀kọ́ nípa ìjà ẹ̀sìn. Bẹ́ẹ̀ ni, àti tòmátò, àtata, àtàlùbọ́sà, àtẹ̀wà, àtẹ̀pà, àtẹ̀gúsí àti gbogbo èso dórí ápù, nọ́ọ̀tì ni wọ́n ti ń kó wá. Kọlọ́mọjà rí kò ṣe déédéé tán bá fi wọ́ sí ń kọ́ fọmọ Yorùbá. Tán lókè ogun ti fẹ́ bẹ̀rẹ̀ o. Gbogbo ápù tẹ́ ẹ fẹ́ kó lọ sékòó, ẹ fi wọ́ sí. Àwọn èèyàn máa jẹ́, wọ́n máa kú lọ bí eku ẹ mọ́. Hospital á kún, àwọn nọ́ọ̀sì á sábàra wọn. Kẹtó test, kẹtó mọ̀ pé ápù ló jẹ́ o, àwọn èèyàn míì ti rà lọ nígboro. Kan tó test, kan tó ní àkíní kan ló jẹ́ o, tomato ló ṣe o, stew ló ṣe o, òkú ti sùn lọ ní gbogbo South West. Wọ́n ẹ̀ṣẹ̀ wá kó physical ogun wá fáwọn tí ò bá ti jẹ tomato. Ṣé kú ò pa everybody? Gbogbo ọgbọ́n yìí ni wọ́n ti dá, gbogbo ẹ̀ ládẹ̀ ń bá yín sọ.
Ṣùgbọ́n àwọn olórí burúkú ọmọ Yorùbá kan wà tá ń rò pé gbogbo ọ̀rọ̀ tá à ń sọ àfin olórí burúkú ni yín ni. Ẹ̀tẹ̀fà ẹ̀tẹ̀fà, kí ló kan èmi? Ṣé mi ò ní fa tèmi lé ni? Ṣé fa tiyín ló fẹ́ gbé èmi ni? Ẹ rò pé à ń pè yín ká máa ṣẹ̀ṣẹ̀ ṣe ni? Ṣé rò pé nǹkan tá à ń pè yín fún nìyẹn? A pè yín kẹ́ wá ṣẹ̀ṣẹ̀ ṣe. Tàbá ní kẹ́ ẹ padà wálé, ẹ padà wálé, ó mì pé ẹ jẹ́ kí orí yín padà wálé. Ẹ ronú bí ọmọ Yorùbá. Ẹ gbà pé ẹ kì í ṣe ará Lárúbáwá, ẹ gbà pé ẹ kì í ṣe ará Jerúsálẹ́mù. Ìgbà tógun Israẹli ń ṣẹlẹ̀, wọ́n dúró tán ni wọ́n ja ìjà ìlú wọn, ẹni tó kú kú, ẹni kù ló kù. Ìgbà títí Iran ní dé, ó dé bá wọn ní wọ́n dúró tán ni wọn ò sá lọ fẹ́ anybody. Ohun tí à ń bá yín sọ nìyẹn. Ẹ ja ìjà yín ní àjà tán, ẹ ja ìjà yín ní àjà tán. Ẹ dúró lórí ilẹ̀ Yorùbá yìí pé ìlú yóò ní bàjẹ́. Ní ọwọ́ tàwa yẹ gbé ẹ̀sìn sílẹ̀. Bẹ́ẹ̀ pé Jésù fún 200 years, ó ní kì í ṣe gbogbo àwọn tó bá pè òun ló máa tún déjọba òun. So pé ẹ Jésù mi lèmi ó máa sìn, kinní kan lèmi ó máa ṣe, ẹ kinní kan èmi ò ṣe kinní kan, a gbọ́dọ̀ wàásù fáwọn kinní kan yẹn, a gbọ́dọ̀ wàásù ìrere. Irọ́ lásán ni. Ẹ mute, ẹ jọ̀ọ́, ẹ bá wa mute ìyá mi ìmọ̀ ẹ̀wé. Ẹ má bínú ìyá mi, ọ̀rọ̀ náà ní pẹ́ kan gbogbo wa o.
Bàbá mi, kò ń ṣèmi ni mo mute, network yẹn ló ṣe bẹ́ẹ̀, ẹ má bínú.
Ok ma. So ẹ̀yin èèyàn wá, tẹ́ bá wo ibi tí food basket of the nation wà, Nasarawa ni àti Benue. Àwọn ló tún súnmọ́ wa, àwọn Egede, Ìgbèrà, Ìdọ́mọ̀, TV àti àwọn òyìnkù tribe kan, Ìgbèrà àti Ìgálà. Àwọn náà ti gba Islam díẹ̀díẹ̀ láàrin wọn, ṣùgbọ́n Christianity ṣì pọ̀. Àwọn ló tún ní most likely láti máa produce oúnjẹ ká kó iṣu wá sí South West. Kí ló wá ń ṣe? Wọ́n wá gbógun tì wọ́n ní Plateau, wọ́n gbógun tì wọ́n ní Nasarawa, wọ́n gbógun tì wọ́n ní Kogi, wọ́n gbógun tì wọ́n ní Benue. Benue used to be the food basket of the nation. That is why you see the Fulani people attacking them, so that they will not be producing food for the nation ahead of the war that is coming. Torí tán bá ṣe lọ, tán ṣe bọ̀, ibi ni àwọn Benue máa fẹ́ fara mọ́. Oúnjẹ táwọn Fúlàní ò fẹ́ kó wá yẹn, Benue máa produce ẹ̀ fún yín. Tọ́rọ̀ mi bá mèkì làákàyè, ẹ bá mi power tap, ẹ̀yin èèyàn. Ara àwọn èèyàn tán gbọ́dọ̀ kógun jà ní Benue, Nasarawa, Plateau, Taraba. Gbogbo ìlú tí mo dá fún yín, wọn kì í ṣe Muslim dominated area in the country. Now kí ló kù? Ẹ̀yin Yorùbá tí wọn ò tí ì rí opportunity láti kógun jà, ẹ wá fúnra. Tẹ́ bá ti wá rí fídíò wọn ní ẹ stop talking about people religion, why can't you sing your song in peace? Ẹ gẹgẹgẹgẹgẹgẹgẹ, ẹ ní jèrè ọmọ, ẹ ní jèrè ayé. Gbogbo ẹni tó bá tún comment irú bẹ́ẹ̀ nínú kinní mi pé why you not talking about kinní kan, do your religion, let's do kinní kan gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ kinní kan, ẹ ní ṣe oríire nínú ayé. Ẹni tó bá tún padà sọ bẹ́ẹ̀ nínú comment section mi, torí mi ò understand gbogbo nǹkan tá à ń la ojú yín sí i, bíi pé ṣe la fẹ́ gba owó. Ṣé rò pé owó wọlé lè fún mi? Though me, people don't know me, they don't even know me at all. Ẹ kàn rí mi bíi nuisance kan tó wà online tó ń rank. Ẹ kàn rí mi bí ẹnìkan tó ń wá opportunity àti jẹun. Àbólórí burúkú ni yín ni. Mi ò ṣe nuisance now. Ebi ò pa mí, mi ò nídìí owó. Àbólórí, mi ò wówó, mi ò fẹ́ owó yín. Olórí burúkú ni yín ni. Mi ò nídìí owó bí mo wà yìí, mi ò nídìí owó.
láti orí ìlà náà láì pé kẹ́ fún mi ní gift àbí kẹ́ máa tẹ́ bá stream orin mi, mo máa àbóló abẹ́tí àbí mo ti bẹ̀yìn kẹ́ stream orin mi. Mi ò kí ẹ tí bá nídòó mo rú orin tí màá máa kọ. I'm a songwriter, and if you listen to my song, you can never see orin ẹ̀mí orin ẹ̀kan tó gbọ́ tí ò dùn létí, àbó orin kan tó gbọ́ tí lyrics ẹ̀ ò tí ò kún tó láíláí. Tẹ̀gàn tẹ̀gàn ni ẹ̀ ẹnu kọ́ tètè bọ̀ lè kọ́. Ẹ lọ gbọ́ àwọn orin mi. Mo ti ń ṣe orin láti 2013. Gbogbo orin tí mo dẹ̀ ń ṣe ló wà lórí ìlà. Ẹ lọ sí catalog mi, ẹ click lórí link in my bio. So mi ò jòkó sí di my pen game is very very good. Ojoojúmọ́ mo máa fi ń kọ orin. At least orin méjì ní èdè ni mo máa ń kọ. Ọ̀pọ̀lọpọ̀ orin mi tẹ̀sẹ̀ ń gbọ́ kò ń ṣe ọdún 2, ọdún 3 mo ti kọ́. Ẹni tó bá ní làákàyè orin á mọ̀ pé ẹni tó ń kọ orin yìí pé ẹni yìí mọ̀kàn tó ń ṣe. Ọdún 10 lónìí màá sì máa kọ orin tá a máa dùn létí yín. Tí bá nídìí owó tẹ́ pé music industry ni mo fẹ́ blow, mo mọrú orin tí màá máa kọ. Mi tẹ̀ ní dásọ̀rọ̀ ẹ̀sìn tó mọ̀ pé olórí burúkú ni ẹ̀yin ọmọ Yorùbá àtẹ̀yin ọmọ Nàìjíríà nípasẹ̀ ẹ̀sìn ṣe lẹ gbé sórí. So mi tẹ̀ ní fẹ́ tán yín, ṣe ni màá máa wá ojú rere yín kẹ́ lè máa follow mi, kí n máa kọ ní tẹ́fẹ́ gbọ́ fún yín. Ṣùgbọ́n mo ti fi gbogbo yẹn lẹ̀ fáwọn Ayọ̀ Mouth, àwọn Ajé on the mix, àwọn gbogbo àwọn boys tó ń kọrin yẹn ni mo ti fi gbogbo yẹn lẹ̀ fún. Èmi àti yín lájọ ní ìṣù. Mi ò nídìí owó nídìí orin. Tẹ bá gbọ́ bẹ́ẹ̀ gbọ́ bọ́, àwọn tó fẹ́ gbọ́ yẹn á gbọ́, wọ́n á sẹ̀lẹ̀ sáwọn ẹlòmíì tó tún máa gbọ́. Ṣùgbọ́n pé màá la ojú mi lẹ̀, ẹ máa balẹ̀ Yorùbá jẹ́, ẹ ní ṣe bẹ́ẹ̀. Ilẹ̀ òtún òjíire yóò ní bàjẹ́. Ṣé ń gbọ́ mi? Ilẹ̀ òtún òjíire yóò ní bàjẹ́. Tó mọ̀ pé ẹ mọ̀ mí pé mi ò kì í ṣe lébi tó ń wá owó wá sórí online tó wá ń tọrọ owó, àbí tó ń tẹ́ pé owó tẹ́ ẹ fi ń street tí mo rí lórí orin mi, àbí gift tẹ́ ẹ fún mi lórí TikTok, àbí monetization Facebook mi ni mo fi ń jẹun. Èmi mi ò ń ṣolóṣì. So tó bá wù yín ẹ gbọ́ orin mi, tó bá wù yín ẹ má gbọ́, ẹ̀yin lẹ mọ̀. Ṣùgbọ́n tẹ́ ẹ bá gbọ́ ìbàdà kẹ́ ẹ dẹ̀ ṣí ẹ̀ fáwọn èèyàn ká máa gbọ́, torí gbogbo orin tí màá máa kọ, orin tá máa ṣí etí àwọn èèyàn, tá máa jẹ́ kán question pé ah, ṣé òótọ́ lẹni tó wà nínú orin yìí, ṣé nǹkan tẹ́ni yìí ń kọ, ṣé òótọ́ ni àbí ṣe ló kàn ń parọ́? Àwọn orin tí màá máa kọ nìyẹn. Mi ò ní padà kọ wọn ní kán yẹ̀ díẹ̀ wò wò ó skele gbègbè tí gbègbè ká fọwọ́ tẹ bọ̀ bí ẹ wò. Mi ò ní kọ gbogbo àwọn orin yẹn mọ́ for now. Ọ̀tìgbà tílẹ̀ Yorùbá tó bá bọ́ kúrò nínú oko ẹ̀sìn. So àwọn mùsùlùmí tẹ́ ẹ bá gbé, àwọn ń live life wọn torí pé wọ́n fẹ́ kú ni o. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ kú sí ojú ọ̀nà ẹ̀sìn, àìdá kán pa àyàn àbí kán pa àwọn. Nítorí náà ìyá tí wọn jọ sí on the same page. Ọjọ́ tó bá set, wọ́n ready láti kú fún Allah àti ànábì ẹ̀ Muhammadu sallallahu alayhi wa sallam wọ́n máa ń pè é. Wọ́n dẹ̀ ní kò sí ikú tó dáa tó kó kú irú ikú yẹn. So àwọn kan wà, wọ́n gbà pé gbogbo orin tá à ń release nípa ọ̀rọ̀ kìíní, pé bàbá kan release orin 200 nípa Islam, pé kò sí kan tí ó ṣẹlẹ̀. Àwa ò ní kíkan ṣẹlẹ̀, kò sí kan tó kàn wá kan ẹ̀sìn yín. Ẹ̀sìn Saudi ni. Saudi ti make ẹ̀ through Islam. Àwọn country kan ti make ẹ̀, but Saudi ló make ẹ̀ jù. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá wa yìí o, ewu tó wà nínú Islam yẹn, àwa máa jẹ́ kó yé àwọn èèyàn pé kì í ṣẹ̀sìn tẹ́ ẹ lè ṣe. Àwọn ènìyàn padà bọ̀ láti wá kógun jà yín, wọ́n fi ń gbalẹ̀ onílẹ̀ ni. Ẹ̀sìn yìí ni àwọn Fúlàní yìí ń lò láti gbésùmọ̀mí láti máa pa àwọn èèyàn nínú oko. Ẹ̀sìn yìí ti kọ́ wọn pé máa bọ̀ lókè the voice pé irọ́ là ń pa. Ẹ̀sìn yìí ti kọ́ wọn pé Allah ló ní gbogbo ilẹ̀, nítorí náà ẹ̀yin mùsùlùmí sì ni ẹ ní ẹ̀tọ́ sí ilẹ̀ yìí. Ẹ gbé ogun tí àwọn tí ò bá ti jẹ́ mùsùlùmí yín, àwọn tí ò bá jẹ́ mùsùlùmí láàrin yín, Ẹ gbé ogun tì wọ́n títí tí wọn yóò fi di mùsùlùmí. Ẹ ní ẹ̀tọ́ láti pa wọ́n, ẹ ní ẹ̀tọ́ láti jẹ wọ́n, ẹ ní ẹ̀tọ́ láti yẹpẹrẹ wọn, ẹ ní ẹ̀tọ́ láti ṣe oríṣiríṣi fún wọn. Idris, ẹ máa bọ̀ lókè, is in your Quran and Hadith. Mi ò fi bò gbogbo ọ̀rọ̀ yìí ní gbogbo wa mọ̀. Màá dẹ̀ fi hàn yín láti inú Hadith àti inú Quran ní tó jẹ́ sọ̀hí ni o, tí ò dọ̀ if rárá. Tó ẹyẹ máa pa á mọ́ àwọn tílẹ̀ Haúsá ti mọ̀, wọ́n sì ti ń ja ogun yẹn, wọ́n ń jà lọ. Ẹ̀yin tílẹ̀ Yorùbá, máa bọ̀ lókè. Idris, I go show you the reference. Àwọn tí Yorùbá náà sì ń fi ọmọlúwàbí sí pé ẹ̀sìn wa ò gbógun ti yan kankan, àṣe kinní kan, àlàáfíà lẹ̀sìn wa, torí pé ìwà ọmọlúwàbí wà nínú àwa ọmọ Yorùbá. Ọmọlúwàbí yẹn lẹ̀ ń gbé wọnú Islam, kò dẹ̀ lè wọ̀. Yes, ọ̀rọ̀ míì ni wọ́n tún sọ pé bówù kó bá àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀ fún 300 years, bí Fúlàní bá wá sàn láì tó kó wá tó wá ṣe give away fún wọn, wọ́n máa sùn, wọ́n gbàgbé gbogbo nǹkan tó ti tájọ́ bá wọn sọ. Òótọ́ ni, a mọ̀ pé ẹ ti fi ebi pa wọ́n débi tí wọn ò ti lè ronú, tó wọn ti lè ronú, tó yẹ pé nǹkan tó bá tẹ̀ ti rí nǹkan jẹ, wo ká ṣáà jẹ nǹkan, káwábì kan máa lọ ń tiwa. Ibi tí ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá dé nìyẹn. Wọ́n ń tọrọ owó lójú ọ̀nà. Mo ti sọ mọ́ ọ̀rọ̀ lónìí. So ẹ̀yin èèyàn wa, ẹ má jẹ́ ká sùn. Bá a bá la fẹ́ dáko ká pa òṣìrẹ́, Fúlàní ò gbà. Bá a ní a máa dáko, àwọn pásítọ̀ ò gbà. Wọ́n ní kó lọ máa wúre, wọ́n ní àwọn aláwọn ogun ìdílé kan. Àwọn èèyàn kan ti wà lẹ́kọ̀ọ́ fún 50 years tán dé village wọn, ilẹ̀ tó tọ́ sí ẹbí wọn, wọn ò mọ̀, wọn ò mọ̀. Tẹ́kẹ́ wọ́n fẹ́ dáko báyìí o, acres yìí o, bàbá bàbá wọn ló ní, àwọn ló yẹ kó lọ máa dáko ńbẹ̀, wọn ò mọ̀ bẹ̀, wọn ò mọ̀ ibi tó wà, torí pé ẹ̀sìn ti fi yé wọn pé ẹ gbọ́dọ̀ sá kúrò nínú ilé, ogun tó ń jà yín, village yín ló ti ń wá. N tí àwa ọmọ Yorùbá tá à ń go through nìyẹn. Ẹ̀yin èèyàn, kí la fẹ́ ṣe? Báwo la ṣe fẹ́ bọ́ kúrò nínú oko ẹ̀sìn yìí? Báwo la ṣe fẹ́ bọ́ kúrò nínú gbogbo hílàhílo tí wọ́n kó ilẹ̀ Yorùbá sí? Báwo la ṣe fẹ́ ja ogun tí Fúlàní ń gbé bọ̀ yìí ní àjà yọrí? Òun ni mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí lónìí. Bàbá wa Kàkàkí Èdè, ẹ káàbọ̀ sórí ètò.
Bẹ̀lẹ̀ ní ẹ káàbọ̀ sí ìlú UK. Àní ọmọ ẹgbẹ́ ti dé. Bó o ní àwọn olúwo Fáṣèyí ńkọ́?
Wọ́n wà.
Adias Nation ńkọ́?
Everybody wà.
Erin ọ̀la ńkọ́?
Gbogbo èèyàn wà.
For you to know that I know you very well. We a máa sọ̀rọ̀ yòókù nínú DM jàre. Ẹ káàbọ̀ sílé wa.
Ẹ ṣeun bà mí, bẹ́ẹ̀ ni.
It's just that you have spoken a lot and a lot and a lot. You did get me now? Ẹni tí ò bá lè ṣe research, wọ́n dẹ̀ mọ̀.
Ìyá mọ́ ń gbọ́ yọba Kàkàkí.
Bọ́ wọ́n ní tẹnu bá ti jẹ, ẹnu ò ní lè sọ òdodo mọ́. Did you get it now? Tẹnu tó ti jẹ kò ní lè sọ òdodo mọ́. So they know the truth. Bọ́n tó kàn ṣẹlẹ̀ pẹ̀lú religion ní Africa ní pé Africa as a whole, not Nigeria alone. Did you get it now? Tí èèyàn ò bá ní àwọn nǹkan kan, àwọn tó ní nǹkan yẹn, wọ́n á fi nǹkan tí wọ́n ní, wọ́n á fi gbà lọ́wọ́ èèyàn. Tó bá dẹ̀ fi gbà lọ́wọ́ ẹ̀, ní tán bá fi lé ẹ lọ́wọ́ mọ́, òun ló máa gbà. N tó ṣẹlẹ̀ gangan yẹn. Bọ̀n máa kàn rẹ̀ pé gbogbo ọ̀rọ̀ yìí, kó kàkùn náà lọ máa ṣe personal research fún ara ẹ, lọ máa wádìí ìmọ̀ ìjìnlẹ̀.
Research.
Òyìnbó tó wá kó yín lẹ́rú, òyìnbó tí kò tó kó àmọ́ ní kó yín kó tó kó wa lẹ́rú. Ṣé you get? Tó wá dá wa bí ẹrú méjì ni wá. Lẹ́yìn àtàwọn wá kó wa lẹ́rú, àtúndé àtúwá.
Àtúnwá ṣerú ẹ̀.
Ẹni tó bá yé lóye.
Bẹ́ẹ̀ni.
Ẹrú méjì làwa. Madam sọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Wọn nínú ẹrú kejì yẹn, àmọ́ àwọn tá à ń bọ́, àmọ́ àwọn tá à ń fún lówó nínú ẹrú kejì. You get me now? But ẹ tó bá lè ṣe research, wá ìmọ̀, ó bá jẹ́ Kírísítẹ́nì, ó bá jẹ́ Mùsùlùmí, ó bá jẹ́ oníṣẹ̀ṣe, wá ìmọ̀. Níjí ṣẹ̀ṣe, ìmọ̀ tẹ́mi wá ni pé tó rọrùn kíyàn tó jagun kó wá wọnú lẹ̀lẹ̀ fúnra ẹ̀? Tó rọrùn kíyàn tó jagun pé ogun tí mo lọ bá yan ìjà yóò mi ò ní bí wọn mọ́ tí màá fi kú?
Bẹ́ẹ̀ni.
Ṣe é pé láwọn Ṣàngó kankan yẹn, àwọn kan wà tó pé wọ́n fira wọn jì fún ilẹ̀ wọn, ó kílẹ̀ wọn lè bá a dá ibi tí ó yẹ kí everybody individual ti máa rò ní ẹ̀ pé ok, téèyàn bá lè sọ pé òun jagun títí títí tó wá sọ pé wọ́n á ní kò bímọ mọ́, èèyàn wá jagun títí, ó wá dé, ó wá dòkúta, èèyàn wá jagun títí, ó wá dé, wá domi, kí ló fa àwọn nǹkan wo ló fà á?
So ọ̀pọ̀rọ̀ kágbọ̀n, ẹ jẹ́ kí a lọ ṣe ìwádìí. Tó bá jọmọ lè mọ̀mú yẹn, lọ ṣe ìwádìí. Tó bá jọmọ pásítọ̀ yẹn, lọ ṣe ìwádìí tó kúnná. Kò sí ẹjọ́ tá a fẹ́ rò látànà dóní dọ́là dọ́túnla. Àwọn tá a gbọ́ á gbọ́, àwọn tí ò ní gbọ́ ò ní gbọ́. Ṣùgbọ́n èmi personally, lọ ṣèwádìí, lọ ṣèwádìí. Kò ń ṣègbà tẹ́mi tó sọdá síbí kó tó yé mi. Ó ti yé mi tipẹ́tipẹ́. Tí ò bá yé mi ni àwọn tí mò ń dárúkọ, mi ò ní dárúkọ wọn torí mo mọ̀ dáadáa, mo mọ̀ dáadáa, àjọ wà dáadáa ni ìdíkẹ́ mi náà. So ìwọ náà lọ ṣèwádìí. Tó ẹlòmíì wá ní, ah, ó ti wà lókè òkun ní ìgbà tó bá ti dókè òkun yẹn, ìgbà yẹn lójú wọn ẹsẹ̀ mọ́ ńlá káà tó dókè òkun lójú tiwa ti là. Ó ló nǹkan tí mo fẹ́ sọ yẹn. Bẹ́ẹ̀ lọ. Ẹ tó bá mi o.
Ṣé bàbá mi Yà ṣe fún sà.